Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. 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 Mo bẹ̀ Olúwa lọ́wọ́ ọlọ́lá. Mo tẹ́wọ́ mi méjèèjì sí ẹ níwájú. Wọ́n dàbí mo bá bẹ̀rẹ̀ rọ àwọn ọmọ. Irúṣẹ́ wọn Ádámà. Sani kí wọ́n jẹ́, wọ́n ṣe fún mi lọ́mọ gbàgbẹ́ rí mọ́ mi. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ohun tó wà lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Wọ́n wú ẹ̀ ó pé nọ́ọ̀tì ṣàlọ́ fẹ́ bí. Ọmọ bí Ádámà lọ́wọ́ mi bí. Ọmọ tó bá kókó sí lámọ́ mi ga ni. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، إله الأولين والآخرين، وأشهد أنه واحد لا شريك له في ملكوته، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آل بيته الطاهرين الطيبين وعلى أصحابه وعلى كل من بعدهم بإحسان إلى يوم الدين. أما بعد، وأقول السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó já sí pé òun náà ni Ọlọ́run àwọn tí wọ́n kọjá lọ, òun náà sì ni Ọlọ́run àwa tá a kù ńlẹ̀ àtàwọn tí wọ́n tún ń bọ̀ lẹ́yìn tiwa títí dìgbà tí Ọlọ́run ó mú ayé tí ó fi kọ́. Àwa ń jẹ́rìí pé kò sí ẹlòmíì tó tó sìn, tó lẹ́tọ̀ọ́ láti sìn, téèyàn tún lè pè lọ́lọ́run tàbí téèyàn lè fi wé Ọlọ́run lábẹ́ sánmà yìí àti lórí ilẹ̀ yìí, kò sí. Kódà ẹni tí ò ní làákàyè gan mọ̀ pé kò sí, kódà afọ́jú gan mọ̀ pé kò sí, odi gan mọ̀ pé kò sí, ẹni ó lẹ́sìn mọ̀ pé kò sí, ẹni tí ò lẹ́sìn gan mọ̀ pé kò sí. Àwa ń jẹ́rìí pé ọba náà nìkan náà ni ìjọsìn tọ́ sí, òun náà làwa ń sìn, ló fi lẹ́tọ̀ọ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé oore ló ṣe fún wa tá a fi dá òun nìkan mọ̀, tá a ṣàmúlùmálà pẹ̀lú rẹ̀. Kọ́lọ̀ ń dákun má wàá já ṣàmúlùmálà láéláé, la ilaha illallah. Àtúnwá jẹ́rìí wípé ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ọba rán sí wa ni. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá, kó sì máa bá àwọn aráalé rẹ̀ láàrin tí Ọlọ́run fúnra wọn fọ̀ mọ́ látọ̀dọ̀ rẹ̀ tó gbé oríire kanú ayé wọn, àtàwọn tí wọ́n jẹ́ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn sàhábà rẹ̀, àtàwọn tàbáyìn, àti gbogbo àwọn tí wọ́n tún ń dé lẹ́yìn wọn táwọn náà ń tọ orí pa wọn títí láyé àti láyé. Kọ́lọ́n wá wọlé abẹ́ látòrí Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Lórí rahmatullahi ta'ala alayhi, àti Maulana Fadilatu Sheikh Kamaluddin Al-Hadabi, Sheikhuna Yusuf Al-Abwaji, Tajul Adab, Tajul Mu'minin, Sheikhuna Al-Muzammil, àti gbogbo àwọn shuyukh tí wọ́n ti lọ, kọ́lọ̀ bá wa ṣàlékún dáadáa fún wọn nílẹ̀ Yorùbá ní, nìbàdàn ní, lọ́ṣogbo ní, lọ́ṣun ní, ní gbogbo ààyè tí wọ́n wúlò fún Islam torí pa àwọn òparẹ́. Bàbá wa ní Máàdù ní, bàbá wa ní Kharashi ní, Olúwa Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́ẹ̀gẹ́ fún wọn. Bẹ́ẹ̀ náà ni bàbá wa náà ní wo bàbá wa Abdulbaqi, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ẹ̀gẹ́ fún wọn. Gbogbo àwọn Maulana Fadilatu Sheikh Mustapha Zaglul Sanusi, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fáwọn náà. Maulana Fadilatu Sheikh Muhsin Edu Al-Epewi wa Sheikhuna Fadilatu Al-Ustadh Al-Sheikh Abdul Latif Yamuni Al-Epewi wa Sheikhuna Fadilatu Sheikh Jirjis Idris Akodo Al-Epewi, rahmatullahi ta'ala alayhim wa ala kulli ulama'ina as-salihin. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Àwọn tí wọ́n wá kù láàyè, àwọn àgbàlagbà tá a kálẹ̀ yìí, látòrí Maulana Fadilatu Sheikh Ada Habibillah, Habib Rashad, Habib Hidaya, Habib Nur, Habib Al-Aqi, Habib Sidaqi, Habib Al-Malayin, atala Allahu lana umrahu bil afiyati wassalama wattuma'anina ya rabbil alamin. Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́, kọ́lọ́n wá wọlé abẹ́ Ummul Markaz, ìyá wa tí wọ́n ń jẹ́ ìyá Markaz tòní, tí wọ́n ń jẹ́ olórí fún bàbá wa bàbá Lágége, tí wọ́n ń rántí ọjọ́ bíbí wọn lónìí, táwọn náà tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n dákun bá wa gba ọpẹ́ ìyá náà, abáyá náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò fi wọ́n sọ wá lẹ́nu, kò sì fà wá náà sọ wọ́n lẹ́nu. Ọlọ́run ò fi Markaz sọ wọ́n lẹ́nu, kò fà wọ́n náà sọ Markaz lẹ́nu. Kọ́lọ́n wọlé orí tọ́lọ́run sọ fún ìyàwó ànábì wa Ayub alayhi salam, látara dídúró tó dúró tà nábì Ayub, gbogbo orí ayé náà ní kọ́lọ́n bá wa ṣe fún ìyá náà. Báyé bá ń jáyé, Ọlọ́run má pa wọ́n lẹ́kún, má sì bà wọ́n nú jẹ́. Gbogbo ohun tí wọ́n ń dun àwọn náà lọ́kàn tí wọ́n ń fẹ́, Ọlọ́run dákun bá wa jẹ́ ó tó wọn lọ́wọ́. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ wà pẹ̀lú wa, ẹ̀yin tẹ́ ń bá wa ṣe ètò yìí, ẹ̀yin tẹ́ dúró tì wá pẹ̀lú ìkúnilọ́wọ́, àdúrà, àríṣìkí àti gbogbo ẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún yín náà. Àwa ń kí yín pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Masha Allah. Àkọlé ọ̀rọ̀ wa yìí, torí pé àní fẹ́ kó pẹ́ náà ni wípé man huwa siddiq wa man hum siddiqun, ta lẹni tí ń jẹ́ olódodo àti pé àwọn àwo gan lolódodo. Ẹ rí i pé tá a bá ń sọ̀rọ̀ as-siddiq, tá a bá ń sọ̀rọ̀ gbólóhùn as-siddiq, ẹ rí i pé n tí ń túmọ̀ sí náà ni wípé man kathura minhu as-sidq, ẹni tí òdodo pọ̀ lọ́dọ̀ rẹ̀. Wa qila, wọ́n ròyìn irú èèyàn bẹ́ẹ̀ débi pé ní la yaqdhibu qattun, tí wọ́n pé tí wọ́n bá wo ọ̀rọ̀ ẹ̀ wọ́n ní bárọ̀ ń bẹ̀, ẹni tí ò parọ́ rí, òun là ń pè ní kíni o, as-siddiq. Ìyẹn ni pé ala wazni fi'il, tó tí ó wà mubalagha rá ẹni ni ó yataharra fi as-sidqi, òtítọ́ ó ti dín ẹ̀jẹ̀, ó ti dín ara, ó ti domi rẹ̀. So ló sì já sí pé ní waqila, àwọn kan tó sọ yín pé bal liman la yata'atta minhu al-kadhibu lita'awudihi as-sidq, òun náà lẹni tí èèyàn ní bá rọ́ lọ́dọ̀ ẹ̀ látara wípé òtítọ́ ti di àdámọ́ nínú ìgbésí ayé ẹ̀. Wa qila bal liman biqawlihi wa i'tiqadihi wa haqqaqa sidquhu bi fi'lihi, wọ́n lóun náà lẹni tó ń já sí pé ní biqawlihi wa i'tiqadihi, ọ̀rọ̀ tí ń bá ń sọ náà lẹ́ẹ̀bá nínú àdìsọ́kàn rẹ̀, kìí ṣe ẹni tí ó máa sọ nǹkan mi tẹ́ ẹ máa rí wà mí lára ẹ̀, tí ó sì máa já sí pé ní haqqaqa sidquhu bi fi'lihi, ẹ máa rí òtítọ́ rẹ̀ nì, ẹ máa rí inú wa rẹ̀, ẹ máa rí inú ṣe, ẹ máa rí inú wẹ̀, òun náà lẹ́ni tá à ń pè ní as-siddiq. Tẹ́ bá wà wọn ànábì Ọlọ́run, á rí i pé minhum siddiqun, àwọn tí wọ́n jẹ́ siddiq wà nù wọn. Kódà àwọn kan gba oyè salihun, àwọn kan pè ní salihin, àwọn salihun, méjèèjì náà ló lọ. Àwọn kan gboyè yẹn, àwọn kan gboyè ṣúwàdà. Amẹ́ni tó gba gbogbo oyè ní pátápátá, Anabi Ibrahim ni. Wa huwa mina salihin wa huwa mina siddiqin. Gbogbo anabi Ọlọ́run kọ́ ni siddiqin, àwọn kan bẹ sọ́ọ́díkù ni wọ́n. As-sadiq náà lẹ́nu tó já sí pé olódodo ni, àmọ́ ìṣòdodo rẹ̀ ò tó tẹni tá a pè ní siddiq. Siddiq ni òun tún gbá oyè níbi òdodo, torí pé ó ti wà mọ̀bálágà pé òdodo tí ẹni tún kò àfẹ́ mọ́ ríru ẹ̀. So ó ti wà mọ̀bálágà bí ìgbà tá a bá sọ yìí pé aláàmà, ẹni tí ìmọ̀ rẹ̀ dàgbà gan. Ẹ̀rí pọ́lọ́ ní jẹ́ aláàmà, aláàmà al-ghuyub, ọba tí ìmọ̀ parí sọ́dọ̀ ẹ̀, wọn a kàn máa fi ròyìn èèyàn ni.
Ní tí wọ́n ń pè ní sídìkù nìyẹn. Tá bá wá wo sídìkù yìí, a wá rí pé Ọlọ́run fúnra rẹ̀ ó júwe àwọn tí ń jẹ́ sídìk nínú Al-Qur'an fún wa. Àwọn sídìkù sì pọ̀, àwọn sídìkù pọ̀. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. A rí pé tó bá wo, a rí pé báàlọ́n ti ń sọ̀rọ̀ sídìkù nínú Al-Qur'an, ó wá yàtọ̀ sí bọ́ àdísù ti ń sọ ìntànpè ní sídìk. Ló fi ń já sí pé láyé táwa yìí, a gbọ́dọ̀ kára mẹ́sìn wa yìí. Àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ẹ̀sìn yìí, gbogbo irọ́ ni wọ́n máa ń lọ́ mọ́ Ìsìláàmù lára. Nígbà ó sì já sí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwa náà pa síbẹ̀, tá a sì rojọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Irọ́ ni wá ń dàgbà sí, ń wá ń tàn kálẹ̀, ń wá ń tàn kálẹ̀, ó wá dàjà kálẹ̀ àrùn nínú ìṣẹ̀mí àwọn mùsùlùmí. Kìí ṣàjàkálẹ̀ àrùn lára Islam, torí pé Islam ò lárùn, kò sí lábàhán, torí pé ẹ̀sìn Ọlọ́run ni. Tó yá pé bó o bá fi nǹkan sínú ẹ̀, tó bá pẹ́ tó bá yá, àṣírí ó padà tú pé kò lọ, torí pé Ọlọ́run lọ́ba tó lẹ̀sìn ẹ̀. Ẹnìkan ò lè gbé nǹkan wọ̀ ọ́ kó rí díjòkó, yóò jòkó dàsìkò kan táṣírí nǹkan yẹn ò tú. Gẹ́gẹ́ báwọn kan tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n bí wọ́n ti máa ń sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní you can fool a set of people for some times, you can't fool everyone for all time. Ó lè tan àwọn èèyàn kan fáwọn àsìkò kan, àmọ́ ó lè ráwọn èèyàn tàn gbogbo èèyàn kó wá tàn wọ́n lọ títí láé. Láé ó lè rí wọn tàn. Àfi k'Ọlọ́run kó dákun kó ṣàlékún dáadáa fún wa. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Sọ ọgbẹ́ni tí ń bá ń sọ òdodo náà ló purọ́. Kódà Alukurani kan sọ bẹ́ẹ̀. Ó ní bal yukadhibunaka bima lam yuhitu bihi ilman. Wọ́n máa pè ọ́ nírọ́ nígbà tí wọ́n bá gbọ́ tí máa rẹ̀ ò sí lọ́dọ̀ wọn. Kùránì gan ló sọ, Kùránì ló sọ pé bal yukadhibuka, òpùrọ́ ni wọ́n máa pè ọ́ bima lam yuhitu bihi ilman, ntí wọn bá nímọ̀ rẹ̀. Idha ja'ahum ta'wiluhu, nígbà tí túmọ̀ ọ̀rọ̀ yẹn bá dé ti gbọ́ wọn. Ó ní ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, kadhalika, báwọn tí wọ́n ṣáájú ṣe ṣe náà ní tí wọ́n pa àwọn ànábì Ọlọ́run nírọ́. So kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó tún gbogbo wa ṣe. A wá rí i pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní gbogbo ní téèyàn bá ń ṣe láyé tó bá lálátakò, nǹkan yẹn ò dáa. Àmọ́ tí nǹkan yẹn bá dáa, àfi kó rá látakò lórí ẹ̀. Gbogbo àwọn tí wọ́n já látakò wá, Ọlọ́run ó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò bá wa tọwọ́ bọnú ọkàn wọn, yóò sì bá wa tọwọ́ bọnú làákàyè wọn. Tó dẹ́jọ́ tí wọ́n náà kọ́, wọ́n ti dé làákàyè wọn má golo bọ́lọ̀ tí máa sọ pé afala yatadabbaruna al-Qur'ana, ṣẹ́yìn náà ò lè wòye sọ̀rọ̀ al-Qur'ani tí wọ́n máa kà ní wípé ama ala qulubin aqfaluha, àbí làákàyè èyí tó wà lórí yín wọ́n ti lọ́ọ̀kì ẹ̀ ní. Ọlọ́run ní sọ bá ní o. Sọtẹ́ bá rẹ̀ nìkan, àwọn tí wọ́n lọ́ọ̀kì làákàyè wọn ni, èyí ó máa fi kọ́mẹ́ǹtì dá wọn mọ̀, èyí ó máa fi ọ̀rọ̀ dá wọn mọ̀, èyí ó máa fi ìṣesí dá wọn mọ̀. Ọlọ́run tí ò ní kíṣẹ́ ìtọ́nu lọ́ọ̀kì làákàyè wa, a máa bá ara wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ̀jẹ̀ ayọ̀ ṣe alihamudulilayi rabbil alamin. Wá wọlá ọpẹ́ tá a dá yìí, má jẹ́ kíṣẹ́ ìtọ́nu má jẹ́ ó lọ́ọ̀kì làákàyè wa láéláé, tálùkùránì òfin ní wọn wá gbọ́, tàbí tá a máa gbọ́ kùránì tá a máa sọ pé irọ́ ni, tàbí tá a máa gbọ́ òdodo tá a máa sọ wípé irọ́ ni. Ẹni tí ń sọ òdodo yẹn, a wàá pè ló pùrọ̀. Ọlọ́run dákun má jẹ́ àrírú ẹ̀. Lọ́la la ilaha illallahu Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ rí i pé tá a bá lọ sínú alukur'an, tá a bá lọ sínú Suratu Nisa aya 69, gbogbo wa náà la mọ̀ Suratu Nisa'i. Bí gbogbo ọ̀rọ̀ bá tiẹ̀ jẹ́rọ́, Kùránì ò ní jẹ́rọ́ lọ́dọ̀ ẹni tí làákàyè rẹ̀ pé. Pápá Ọlọ́run sọ fún wa náà Kùránì tí n bá ní ṣì wíwdà pé nu Suratu Zumar àbí Suratu Sukuru, Suratu Zumar náà ni Quran 17:18. Ọlọ́run bá sọ fún wa bẹ́ẹ̀ yìí pé fabashshir ibadi alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu ulaika alladhina adahumullahu wa ulaika hum ulul albabi. Ọlọ́ni ìra Nabi Bashir, bá ń fún wa ní ròdùnú, ibadiya, Àwọn ẹrúsìn mi, àwọn ẹ̀dá mi, àwọn àwọn nù wọn, yastami'una al-qawla, àwọn tí wọ́n máa tẹ́tí sí ọ̀rọ̀. La yanzuruna ila qailihi, wọn kì í wo ẹni tí ń sọ̀rọ̀ yẹn, wọn ní wò. Bal yanzuruna ila qawlihi, ọ̀rọ̀ tí ń sọ yẹn ni wọ́n fẹ́ gbọ́. Wọn ní wo personality, wọn wo ṣàkṣíyà, kí lọ́rọ̀ tí ń sọ. Àmẹ́lẹ̀ ní personality là ń wò mọ́rọ̀ lára. Ọlọ́ni ẹ bá ń fún wọn nírò àwọn tí wọ́n ń tẹ́tí sọ̀rọ̀, tí wọ́n bá gbọ́rọ̀ yẹn tán, tí wọ́n tẹ́tí sí tán, yataba'una ahsanahu, wọ́n wàá tẹ̀lé èyí tó dáa jù nínú ọ̀rọ̀. Wá bira rẹ léèrè pé èwo ló dáa jù. Ọlọ́run fúnra ẹ̀ náà ló tún wá sọ èyí tó dáa jù fún wa. Ọlọ́run ló wá ní Allahu, Ọlọ́run àbá fúnra rẹ̀, nazzala ahsanal hadithi, òun ló ń sọ èyí tó dáa jù nínú ọ̀rọ̀, òun fúnra ẹ̀ ló ń sọ kalẹ̀ fún Ànábì tí ń ṣe Al-Qur'an. Ó ní kitaban, òun náà ní ìwé kan, mathaniya, mi ò ní kájú bá ní lọ. Ó mú wá láwọn oríṣiríṣi bí tó fi máa pé èyí tó dáa jù nínú ọ̀rọ̀ náà Al-Qur'ani. Ó máa rí pé nínú àyà mi Ọlọ́run máa sọ pé wa man asdaqu minallahi qila, ta lẹni tí ó fi ń sọ òdodo jù láyé, tí ó á sọ tí ó dàbí tọlọ́hun. Man ahsanu minallahi qila, ta lẹni tó máa rọ̀ ọ́ sọ jù láyé tí ó á ní ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ ó dáa jù tọlọ́hun lọ. Tó kọ́lọ́n kó dànù kó ṣe dáadáa fún wa. Tó kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Bẹ́ẹ̀ Alukurani tí mò ń kà yìí, tí èèyàn bá wá ní irọ́ lásán, ọmọ ẹ̀sìn yìí ó ti mọ̀ pé ó ti ya wèrè. Innahu majnunun fil aql, irọ́ lásán lálùkùránì. Fal-iyadhu billah. Ọlọ́run kó ṣe dáadáa fún wa. A gbọ́dọ̀ má wàá rú àwọn ṣàyàtínú lè insi wal jinni, a gbọ́dọ̀ má wọn tì, torí pé làákàyè máa Ọlọ́run ṣàyàtínú máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí làákàyè wọn. Nígbà tá a bá ń ka alukur'ani, tí èèyàn bá wá ní irọ́ lásán lálùkùránì, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ayé rẹ̀ ti bàjẹ́ látàyè, kò sí ẹ̀ ní rẹ́mẹ́dì, kò lè ṣe túnṣe mọ́. Torí pé man kazzaba alukur'an, ẹni bá pe kur'ani nírọ́, Ọlọ́run ti làánà rẹ̀, ègún Ọlọ́run ti ń bẹ lórí ẹ̀. Ọlọ́run má jẹ́ kí ègún Ọlọ́run kó wà lórí ẹ̀ nìkan kan wá. Náà ó rí pé Ọlọ́run sọ ń bẹ̀, ó wá ní ùláìka, àwọn tá a wí yẹn, àwọn náà làwọn tí wọ́n já sí pé ní adá umullahu, náà làwọn tọ́lọ́wọ́n bá fi mọ̀nà. Wa ulaika hum ulul albabi, àwọn náà ni wọ́n sì ní làákàyè, àwọn tí wọ́n máa tẹ́tí sọ̀rọ̀, tí wọ́n wá máa tẹ̀lé èyí tó dáa jù. Kí wèrè tó sọ pé irọ́ lásán, ó yẹ kókó lọ sí Kùránì wò. Ìwà ìgbà ń bẹ ń bẹ lóòótọ́ o, kò sí ń bẹ lóòótọ́, tí ò bá sí ń bẹ irọ́ lásán ni, tó bá wà ń bẹ irọ́ lásán ni. Wá wo wàhálà tó kó bá ọmọ, tó kó bá generation látara irú ọ̀rọ̀ tó ń sọ yẹn. Àwọn tó sọrú ẹ̀ náà ni Firaun, àwọn tó sọrú ẹ̀ ní Namrud, àwọn tó sọrú ẹ̀ náà ni Qarun. Wo ohun tó gbẹ̀yìn ayé wọn. Ẹnìkan ò tóbi jọ Ọlọ́run lọ tọ́lọ́run ò lè mú. Kódà bí èèyàn bá sá sábẹ́ kọ́mẹ́ǹtì tó sá sórí social media, kódà kó o mẹ́ni fọ́tò, fọ́tò rẹ̀ ń bẹ níwájú Ọlọ́run, ó mọ̀nà tí ó gbà mú ọ láti máa fọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́ láì ń ṣe kèfèrí. Ọlọ́run dẹ̀ sọ́nú Al-Qur'ani yìí pé àwọn tí wọ́n máa fọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́, fala taq'udu ma'ahum, má jókòó tì wọ́n, má tiẹ̀ dúró níbi tí wọ́n wà. Ìyẹn fi hàn pé irú ẹni tí ń sọrú ẹ̀ yóò fàyè rẹ̀ kó bá ti wà, torí pé ègún ti wà lára ẹ̀, yóò wá máa lọ, yóò máa lọ máwọn èèyàn. Sọ Ọlọ́run dákun kó tún wa ṣe o, Ọlọ́run kó tún wa ṣe o. Ẹrú Ọlọ́run yẹn náà, Ọlọ́run bá wa tún òun náà ṣe, kó sì foríjì, kó yááfẹ́ ẹ̀, kó má fa burú ṣe, kó sì má fi ṣàwa náà lọ́la la ilaha illallah. Èèyàn yẹn máa wo personality mọ́rọ̀, ọ̀rọ̀ lèèyàn máa wò personality lára Mẹ́ka béèrè lára nẹ́bì tí wọ́n fi gbà fún. Lẹ́yìn pé ní tó bá lọ sínú Suratu Zukhruf, ó rí mbẹ̀ yìí pé wọ́n ń ṣàlẹ́ǹjì Ọlọ́run wípé lawla nuzila hadha al-Qur'an ala rajulin minal qaryatayni adhim. Tó bá lọ já sí pé Ọlọ́run bá sọ Kùránì kalẹ̀ fẹ́yàn kan tó tóbi, èèyàn ńlá kan nínú ìlú méjèèjì yìí ni, àwọn àbágbà gbọ́, wọ́n rí i pé Ọlọ́run dẹ̀ ń jẹ́ kó máa yé wọn wípé àwọn yaksimuna rahmata rabbika, ṣáwọn ni wọ́n ń pín ìjà nẹ́bí Ọlọ́run ni? Àwọn kọ́ ni wọ́n ń pín àánú Ọlọ́run ni. Nahnu qasamna baynahum, àwọn Ọlọ́run là ń pín nǹkan wa. Ma'ishatahum fil hayati dunya, ìṣẹ̀mí ayé ntẹ̀yàn fẹ́ jẹ àti ntẹ̀yàn ó jẹ, Ọlọ́run ní ń pín. Wa rafa'na ba'dahum fawqa ba'din darajatin, Ọlọ́run láwa làwa máa gbé àwọn kan gajà àwọn kan lọ. Ó rí i pé nínú àyà mi Ọlọ́run sọ́nà al-Qur'an, Ó ní Allahu a'lamu haythu yaj'alu risalatahu. Ọlọ́run ló dá mọ̀ púpọ̀ jù ibi tí máa fi mẹ́sẹ̀jì ẹ̀ sí. Ó lè fi síbi tó ń yóò kàn fi ṣàdánwò fún ọ, ó sì máa kàgbákò lára ibi tó fi mẹ́sẹ̀jì yẹn sí. Ọlọ́run já dá ọ̀rọ̀ Ọlọ́run ọba mọ̀ kó sì yé wa. Ó wà ní pé tá a bá ń sọ asidik, ibẹ̀ láti lọ. Ó rí i pé tá a bá lọ sínú Al-Qur'an Suratu Nisa àyà 69, alhamdulilayi pé tá a bá ń sọ̀rọ̀ àwa àmọ́ Ọlọ́run ní ká máa mú ẹ̀rí wá, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa ní rọ́ ni, àmọ́ wọn ní lẹ́rìí tí wọ́n lè fi ti ọ̀rọ̀ yẹn ṣubú, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Àmọ́ gbólóhùn tí wọ́n máa sọ náà ni pé irọ́ ni. Ó yẹ kó rí bẹ́ẹ̀, torí gbogbo ọ̀tá Ọlọ́run láyé, irọ́ náà ni ó máa pọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀tá ànábì láyé, irọ́ ni ó máa pọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀tá Ìsìláàmù láyé, irọ́ ni ó máa pọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀tá Alukuran láyé, irọ́ ni ó máa pọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun, má wàá ṣe wá lọ́tá rẹ̀, má ṣe wá lọ́tá ànábì rẹ̀, má ṣe wá lọ́tá ẹ̀sìn rẹ̀, má ṣe wá lọ́tá alukuran. Ọlọ́run ló mọ iye ẹni tí ó kú láyé tẹ́ máa rò pé mùsùlùmí ni, ṣé pé tí wọ́n bá gbé dìde, wọ́n gbé dìde ń káfìrí. Ọlọ́run dákun, má jẹ́ kọ́rọ̀ wá rí bẹ́ẹ̀. Lọ́la la ilaha illallah. Wá wo alukur'an. Ọlọ́run wá ń sọ fún anu Suratu Nisa yìí, haya 69, èyí tẹ́ ń pè ní Quran 4. Ọlọ́run ní wa man yuti'ir Rasul, ẹnikẹ́ni tí ń bá ń tẹ̀lé òjíṣẹ́, ẹni yóò tó yẹ pé ní ó tẹ̀lé òjíṣẹ́, ó gbà fún òjíṣẹ́ kan. Ọlọ́run ní fa ulaika, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ma'a alladhina an'ama Allahu alayhim, tó bá di lọ́run ibi tá a tò wọ́n mọ́, á pa wọ́n pọ̀ máwọn táwa Ọlọ́run bá ṣe kíni o, tá a parí ìdẹ̀ra wa sínú ayé wọn. Mina nabiyina, nínú àwọn ànábì Ọlọ́run, wa siddiqina, àti nínú àwọn tí wọ́n jẹ́ siddiq, àwọn olódodo tódodo wọn ò ní rọ́nú, àwọn ẹgbẹ́ ni wọ́n sì máa gba òdodo. Ó wá ní wa shuhada, àtàwọn tí wọ́n máa jẹ́rìí Ọlọ́run. Àṣùhàdá, àwọn tí wọ́n máa jẹ́rìí Ọlọ́run. So àtàwọn tí yẹ pé ní wọ́n tán sórí ìtọ́ Ọlọ́run. So wa salihin, àtàwọn tí wọ́n jẹ́ èèyàn rẹ̀. Aya al-Qur'ani nìyẹn. Ó rí pé ibẹ̀ yẹn náà láti rí kẹlímẹ́tù as-Siddiq. Tá bá wá lọ sínú hadith, wá jẹ́ àlọ́ka hadith, ó rí wípé àwọn jẹ́ kó yé wa, wọ́n lánàá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, wọ́n máa gbọ́ wọ́n lánàbí jẹ́ kó yé wa wípé as-siddiquna thalathatun. Wọ́n nàbí sọ pé àwọn tí wọ́n jẹ́ siddiqu mẹ́ta ni wọ́n. Wọ́n láwọn tó jẹ́ siddiqun thalatha, wọ́n ní mẹ́ta ni wọ́n. Habibun Najjar, ẹnìkan tí wọ́n ń pè ní Habibun Najjar, mu'minu Ali Yasin, mọ̀mìnì kan tó wà nú àwọn Ali Yasin. Èyí ń gbà Ọlọ́wọ́n bá ń sọ̀rọ̀ nínú Al-Qur'ani tá a bá ka Suratu Yasin. So wa Ezekiel, àtẹnìkan tí wọ́n ń pè ní Ezekiel, mu'minu Ali Fir'aun, tó ń jẹ́ mùmìnì nínú àwọn ọmọ ẹlẹ́yìn Fir'aun. Wọ́n wá ní wa Aliyu bùnà Abi Talib, àti Ali ọmọ Abi Talib. Ó rí i pé ọ̀rọ̀ tá a kà yìí pé wọ́n ní èèyàn mẹ́ta ní Sídíkù, wọ́n lánàbì ló wí bẹ́ẹ̀. Tíra ọ̀rọ̀ yìí wá pọ̀ nínú ọ̀rọ̀ àwọn àfa súnà tí wọ́n gbà wá pé ànábì wí bẹ́ẹ̀. Tí èèyàn bá lọ ń ka Manaqibu Ali bùnà Abi Talib wa ma nazala min al-Qur'ani fi Ali, àti tó sọ̀kalẹ̀ nínú al-Qur'ani nípa ọ̀rọ̀ Ali. Tó bá lọ ka tíra àfa wa Abubakar Ahmed bin Musa ibn Murdawai al-Asfahani, ó bá nù tíra wọn. Tó bá lọ ka al-Jami'u as-Saghir tí àfa wa Jalaluddin as-Sayuti, ó bá nù tíra wọn. So tó bá lọ ka Kanzul Ummal, ó bá nù al-Jami'u as-Saghir, ó bá nù Jalaluddin as-Sayuti, ó bá nù tíra wọn bẹ́ẹ̀. Ó bá nù Kanzul Ummal tí àfa wa al-Muttaqi al-Indi, ó bá nù tíra tá ń pè ní Faidul Qadir Sharhul Jami' as-Saghir tí àfa wa al-Munawi, ó bá nínú Tafsiru Razi tó jẹ́ tí àfa wa al-Fakharu ar-Razi, ó bá nínú Tafsiru al-Bahr al-Muhit, ó bá nínú Habi Ayyani al-Andalusi, ó bá ń bẹ̀, ó bá nínú Tafsir al-Alusi.
Ó bá ń bẹ̀, ó bá nù tàríkù Madinatu Dimashqi tí àfáwà Ibn Asakir, ó bá ń bẹ̀, ó bá nù Al-Manakib, so ó bá Al-Muwafiqi Al-Khawarizmi, ó bá nínú àwọn tíra àwọn àfáà sunna bẹ́ẹ̀ pé Annabi sallallahu alaihi wasallam bó sọ fún wa pé as-siddiquna thalathatun, pé àwọn tí wọ́n jẹ́ olódodo tó dodo wọn ní rọ́nú, wọ́n ní mẹ́ta ni wọ́n. Habibu Najjar Mu'mina Ali Yasin àti Ezekiel Mu'mina Ali Fir'aun wa Aliyu bun Abi Talibi àti Ali ọmọ Abi Talib. Ó rí pé nínú ọ̀rọ̀ yìí àwọn àfáà kan nínú àwọn àfáà súnnà wọ́n gbà pé ọ̀rọ̀ yìí lálàáfíà, àwọn kan nínú àwọn súnnà wọ́n gbà yí pé ọ̀rọ̀ yìí ò ṣe kíní o, kò lálàáfíà. Léyìí tó fi ń já sí pé ṣe mọ̀ pé lọ́dọ̀ àwọn kan Abubakar ni Siddiq lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ náà ni Ali náà gbà pé Siddiq lòun. Kí wọ́n fi ń pè tí wọ́n ń pè ní Siddiq yẹn náà lẹ́ni tó kọ́kọ́ gba Ànábì gbọ́ náà ló fi ń jẹ́ Siddiq. Ẹ rí i pé wọ́n tún wá sọ fún wa wípé ó wà nínú Tarikhul Bukhari ani ibn Abbas radiyallahu ta'ala anhuma pé Ànábì sọ wípé as-siddiquna thalathatun, pé àwọn mẹ́ta náà ní siddiqun, Ezekiel mu'min ali Fir'aun wa Habibun Najjar sahibu ali Yasin wa Ali ibn Abi Talib. So àwọn àfáà tí wọ́n gba ọ̀rọ̀ yìí wá pé ó wà ń bẹ̀ náà ni Ad-Durrul Mansur tí àfáà wa Jalaluddin As-Sayuti, ó wà ní volume 5 lọ́dọ̀ wọn, àti Yanabi'u al-Mawadda lidhawil Qurba tí àfáà wa Al-Qanduzi, ó wà ń bẹ̀. So àmọ́ ibi tí mùsíbà wà láyé nínú àwọn aburú táwọn èèyàn máa ń ṣe, tó bá dénú tíra tí wọ́n lọ́rọ̀ yìí wà pé Imam Bukhari wà yìí, ò ní bá ń bẹ̀ mọ́. Ìyẹn ń fi hàn wípé ó pọ̀ nínú tí wọ́n máa ẹ̀díìtì kú. Kódà níjọ́ míì tó bá lọ sórí Google tó wá tíra, wọ́n kọ síbẹ̀ pé n tó ń wáyé missing, wọ́n kọ síbẹ̀ pé missing. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọlá rẹ̀ lè jẹ́rìí sí kan. Rìwáyà kan bẹnu Sahih Bukhari tó sọ fún wa wípé Suratul Falaki wa Nasi laysata minal Qur'an, pé Suratul Falaki àti Nas kò sínú kò pẹ̀lú al-Qur'an. Bí èèyàn bá wá Sahih Bukhari lọ tó jẹ́ tòyìnbó, ọlá rẹ̀ wà lórí kíní ìgbà kan tó ń wá, wọ́n ti kọ́ síbẹ̀ pé missing, wọ́n yọ kó. Ṣàgbé èyí tó sì wà nù Lárúbáwá lọ́dọ̀ tiwa, bó o bá yọ torí Google ó lè yọ èyí tí ń bẹ lọ́dọ̀ wa. So láti fi ṣe ìfẹsẹ̀rinlẹ̀ wípé hadithu yẹn kò lálàáfíà, ó wá rí wípé nínú àwọn àhàdíìsù tí wọ́n wá mú wá fún wa náà ni ana Abi ad-Dardahi ani nàbí, ṣe pé as-Siddiq là ń sọ. Àwọn kan gbà pé Abubakar ni Siddiq, àwọn kan gbà yí pé Abubakar yìí ṣe Siddiq. Àwa máa ń tà ń pè ní Siddiq látara al-Qur'an. Naam, riwaya kan wà tó jẹ́ ti àfàwà Abu Dardahi látọ̀dọ̀ ànábì tó sọ fún wa wípé wọ́n lánàbì ní ra'aytu laylata usriya bi fil arshi, òru ọjọ́ tí wọ́n mú mi rìn, àwọn pé ìrìn yẹn skáàmù lè yíhun kẹlímọ́tò sàrá wọn èé lò fún rìn ojú sánmọ̀ àti kọ́kọ́ yan yíhun yíhun pé òru ọjọ́ tí wọ́n mú mi rìn, ó ní mo rí lóru ọjọ́ náà níbi àlà àràṣí faranda takudara, òun rí ibì kan tó já sí pé àwọ̀ ewéko ní ńbẹ ńbẹ, àyè kan ńbẹ ńbẹ. Ó ní maktubun binurin habuyat, ìmẹ́lẹ̀ funfun ni wọ́n fi kọ́ ọbẹ̀. Ó ní wọ́n kọ́ síbẹ̀ pé la ilaha illallahu Muhammadu Rasulullah Abubakar Siddiqi Umarul Faruki. Bí wọ́n kọ́ síbẹ̀ yìí pé kò sí ẹni tí ó máa sìn yàtọ̀ sọ́lọ́hun, Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ni, Abubakar Siddiq, Umaru ìyẹn Al-Faruq. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, Ó rí pé ọ̀rọ̀ yìí àgbélẹ̀rọ ni. Tá a bá lọ ka tírà àfa wa Ibnul Jawzi, al-alimu ash-shahir inda ahli sunna, àfa tó gbajúmọ̀ ní lọ́dọ̀ àfa sunna, wọ́n kọ tírà kan tí wọ́n pè ní al-mawdu'at. Al-mawdu'at, àwọn àgbélẹ̀rọ Ibnul Jawzi. So nínú tírà yẹn, lẹ́yìn tí wọ́n mú ọ̀rọ̀ yìí wá, wọ́n jẹ́ kó yé wa ń bẹ̀ pé hadha hadithun la yasihu, hadithu yìí ò lálàáfíà, wal muttahamu bihi. So in tó ń jẹ́ túmọ̀ ń bẹ̀ tí wọ́n kẹ́fí sí ń bẹ̀, òun náà ni Umar bunu Ismail. Umar bunu Ismail ti ń bẹ nínú àdísù ni àfáàwá Yahya bunu Ma'in ti sọ̀rọ̀ ń pa rẹ̀ fún wa. Ó ní laysa bi shay'in kadhabun. Bá a ṣe sọ pé nìkan siddiqun, ẹni tí rọ́ tiẹ̀ náà tó bá lágbára ni wọ́n ń pè ní kadhabun, ẹni tó yẹ pé irọ́ ti bà tiẹ̀ jẹ́. Yahya ọmọ Ma'in sọ fún wa pé laysa bi shay'in, ẹni yẹn ò já mọ́ nǹkan kan, kadhabun, ọba irọ́ ni, irọ́ ti bà tiẹ̀ jẹ́. Ó tún pè ní dajjalun, ẹ máa gbọ́ bó ṣe ń ròyìn ẹ̀, dajjalun, ẹni tí máa ń irọ́, suhun khabith, èèyàn burúkú gbáà ni. Wa qala an-Nasa'i wa Daraqutni, nígbà tí Nasa'i àti Daraqutni ó sọ pa ẹ̀, wọ́n ní matrukul hadith, ẹni táwọn èèyàn èyí tí ẹ wú ọ̀rọ̀ ẹ̀ tó bá mọ́rọ̀ wá ọ̀rọ̀ ẹ̀ wọ́n ti pátì, wọ́n yìí yà sí. Lọ́kànú al-Mawdu'atu ti Ibn al-Jawzi, ó wà nù volume 1. Kò yẹ kí n máa wí torí pé bí wíyé náà bó bá tún débẹ̀ náà tó bá rí náà làákàyè ẹ náà wọ́n tún ní open náà torí pé wọ́n ti lọ́ọ̀kì ẹ̀, torí pé sect ní ideology ní, wọ́n ti lọ́ọ̀kì làákàyè ẹlòmíì pẹ̀lú ideology manhaji. Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Láàyè míì nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní hadha batilun mawdu', ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ kọ́rọ̀ ni, àgbélẹ̀rọ ni. Aliyu bun Jamil òun náà wà nínú hadithu yẹn, wọ́n ní káàna yada'ul hadith, òun máa rọ hadithu fún rẹ̀. Ó wà nínú al-Mawdu'at Ibn al-Jawzi, ó wà ń bẹ̀, mi ò ní sọ fọ́lùmù fún ẹ mọ́. Fi mawdi'i thalith, tó bá lọ wo àyè ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn náà jẹ́ kó yà pé hadithun la yasih an rasulillah, ọ̀rọ̀ tí ò lálàáfíà látọ̀dọ̀ ànábì ni. Wa Abubakar asufi, Abubakar Sufi wa Muhammad bun Mujibu kadhabani, àwọn méjèèjì òpùrọ́ gidi láyé. Tó bá ní èèyàn ń jẹ́ kadhabani, ó yàtọ̀ sí kadhibun, onírọ́, jẹ́ pé àìlè máa bá òótọ́ nú ọ̀rọ̀ ẹ̀. So àmọ́ kadhabani, ọba òpùrọ́ làwọn méjèèjì. So àfáà mi Ọlámilékan Ahmed, jazakumullahu khair, mo dúpẹ́ lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo ntẹ́ fi ròyìn mi, torí pé àwọn ẹ̀sùn kan bẹ yín ó gbà lọ́rùn tí yín ò ṣiṣẹ́ rẹ̀. Ìwọ ti di mufilisu nìyẹn, ó dẹ̀ ti bá mufilisu lọ. Ó lè jẹ́rùn ẹni wọn kò fún mi pẹ̀lú bíbú tó bá bómi, ìyẹn gan da ìfà tó dáa jù láyé nù. Àìbínú sí yẹn. Kódà Shehu Kamali sọ nínú fídíò kan tá a rí recently gan, abẹ́yẹn bá ń bú owó fílẹ̀ mọ́ dá lóhùn, ayé rẹ̀ ní bàjẹ́, ayé rẹ̀ ní bàjẹ́. Tó alhamdulillah, hadisi yóò lálàáfíà. Qala o Yahya ibn Ma'in, Yahya ọmọ Ma'in ló sọ bẹ́ẹ̀. Ó wà nínú tíra al-Mawdu'atu yìí náà, ó wà ń bẹ́ẹ̀. So àfáàwà al-Haythami, àwọn náà wọ́n mú ọ̀rọ̀ wá tí wọ́n sọ fún wa pé rawahu Tabarani, àfáà Tabarani gbà wá, ó ní wà fi Ali ibn Jamil Ar-Raqi wa huwa da'ifun, òun náà tún lẹ. Tó bá lọ ka Majma'u Zawaid tí àfáwà al-Haythami, ó rí nínú volume 9 page 58. Tó rí lọ́dọ̀ àfáwà al-Muttaqi al-Hindi, nígbà táwọn náà mú àdísù yìí wá, àwọn náà ní karra wà fi Muhammad bun Amir kadhab. Muhammad bun Amir náà wà nú àwọn tí wọ́n má àdísù yẹn wá, kadhab, ọba òpùrọ́ ni. Tó bá lọ sọ́dọ̀ àfáwà Ibn Hibban, nígbà táwọn náà mú riwaya méjèèjì yẹn wá, wọ́n ní àdáni khabarani bàtìláni. Ṣe ráwọn kábàrù méjèèjì tá a mú wáyé bàtìláni, ọ̀rọ̀ kọ́rọ̀ làwọn méjèèjì, irọ́ ni, mawdu'ani, àgbélẹ̀rọ làwọn méjèèjì, la shakka fi, kò síyè méjì ń bẹ. Ó ní walahu mithlu hadha ashiya'un kathira, irú eléyìí náà sì pọ̀ bẹ́ẹ̀, tó yẹ pé ó pọ̀ nínú tíra kọjá ká máa sọ̀rọ̀ ẹ̀. Lọ́ka Kitabul Majruhin, lọ́ka mujalladu thani, lọ́ka volume 2, kó lọ́ka page 116, ọ̀rọ̀ tá à ń sọ yìí ó bá ń bẹ̀. Kọ́lọ́n kó ṣàánú fún wa. Àfáwà Ibn Hajar al-Asqalani Tí wọ́n mẹ̀ sí Shamsuddin ad-Dahabi haidon, nígbà tóun náà ṣe ná kílò ọdún mọ́ àdìsù yẹn wá, òun náà wá sọ wípé hadha batilun, ọ̀rọ̀ yìí irọ́ ni o. Wal muttahamu bihi Hussein, ẹni tí wọ́n kẹ́fí sí ń bẹ̀ tó fi yẹ́rọ náà ni Asin tàbí ká pè ní Hussein. Lọ́kànú Mizanul I'tidal tí àfáwà ad-Dahabi, lọ́kànú Lisanul Mizan tí àfáwà Ibn Hajar, lọ́kàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ibn Kathir ad-Dimashqi as-Salafi aidan yaqulu hakadha, òun náà sọrú ọ̀rọ̀ yìí. Ó ní fa innahu hadithun da'ifun, ó ládìsí àdìsù tó lẹ́ni fi isnadihi, ó ń bẹ nínú ibi tí wọ́n ṣàfitì àdìsí yẹn sí, man takallama fihi wala yakhlu min nakara, lẹ́yìn pé wọ́n ti takallama fihi, wọ́n sọ̀rọ̀ ń pẹ̀ tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ kò mórí bọ́m̀bì àtakò bí àwọn àdìsí ẹ̀ ò lọ. Wallahu a'lamu. Ó wà nù al-Bidayatu wa Nihaya, tíra àwọn àfa sunna ni, ó wà nù volume 7 page 230. So kọ́lọ̀ kó dákun kó ṣàánú fún wa, kó ràn wá lọ́wọ́, kó ṣíjú àánú wa. Olórí Sídíkì yẹn ni mo fẹ́ dúró lé. Kódà Fàrúkù yẹn náà, ànábì ò sọ Umaru ní Fàrúkù, ànábì ò sọ Umaru ní El Faruk. Tọ́píkì ọ̀tọ̀ ni mo fẹ́ fi yẹn ṣe. Ó rí pé nínú àdísì wọ́n mú àdísù wá. So àdísù kan ìyẹn wá wà nínú Sahih Bukhari tí wọ́n ń sọ fún wa pé ńgbà tá ànábì gorí òkè Uhud, tí òkè yẹn wá mímọ́ tó mímọ́ lẹ́sẹ̀, tá ànábì ń sọ pé alayka aláka nàbí wa ahlu tuqa, pé ànábì Ọlọ́run ní ń bẹ lórí ẹ àtàwọn tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Wọ́n lànàbì sọ fún òkè ní pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pé torí kíní o, àwọn tí ń bẹ lórí ẹ yìí o, ẹnìkan bẹ nínú wọn ṣe idun astafula Sidiku, ó ní Sidik àti ṣe ìdáni àtàwọn ṣe ìdù méjì kan. Nígbà táwọn àfáà fẹ́ tú, wọ́n ní Sidiku yẹn wọ́n lábubakar ni, wọ́n ní ṣe ìdáni yẹn wọ́n ní Umaru àti tani o àti Usmanu ni wọ́n ń sọ mẹ́. Naam. Ẹ wá jẹ́ ká wá wò wípé nígbà tí àwa aládìsù míì náà tóun ń jẹ́ kó máa yẹ wa wípé ana Ubbad bọ́nà Abdullah qal, tóun sọ wípé qala Aliyu, wọ́n ní Àlí sọ wípé ana Abdullah, ẹrú Ọlọ́run níbi ń ṣe o, wa akhu rasulihi, mo sì ń jẹ́ ọmọ ẹ̀yà fójíṣẹ́ rẹ̀ sallallahu alayhi wa sallam. Ó ní wa ana siddiqul akbar, tí wọ́n bá ń sọ pé ta ni siddiq, tí ń jẹ́ siddiqu àkọ́kọ́, tí ń jẹ́ siddiqu àgbà, ó lẹ́mìí ni o. Ó ní la yaqulu ba'di, ẹnìkan ò ní péré ẹ̀ ní siddiqu lẹ́yìn mi, lẹ́yìn àtàná màmá ò kìí ṣe náà tó ti kọjá lọ, illa kadhabun, àfi kẹ́niyẹn jẹ́ bàbá ńlá òpùrọ́. Ó ní nítorí kí ni, sallaytu qabla an-nas bí sab'i sinin, mo ti kírun ọdún 7 lẹ́yìn ànábì káwọn èèyàn tó dé. Gbogbo wa náà la sì mọ̀ pé àáfàá wa Aliyu radiyallahu ta'ala anhu, òun lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam, òun sì lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ kírun pẹ̀lú ànábì. Àdísù tá a mú wáyìí, ó ń bẹ nu Sunan Ibn Majah, ó wà nù Al-Bidayatu wa Nihaya ti Ibn Kathir, ó wà ní Al-Mustadrak ti àfáwà Al-Hakim Naysaburi, ó wà nù Talkhisu wọn tí wọ́n pé Ta'lifu Dhahabi Ashiyatu, ó wà ń bẹ, ó wà nù Ashiya wọn, ó wà nù Tarikhu Tabari, ó wà nù Al-Kamil ti àfáwà Ibn Al-Athir, ó wà nù Faraidu Samtin ti àfáwà Al-Muwaini, ó wà nù Al-Khasa'is ti àfáwà An-Nasai, bisanadi alladhi, nínú sánàdì tó sì gbé wá, kullu ruwatihi mina thiqati, gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹgbà wá ń bẹ̀ thiqatu ní gbogbo wọn. Wa Tadhkiratul Khawas Ibn al-Jawzi, ó wà nù Tadhkiratul Khawas tí àfáwà Ibn al-Jawzi, ó sì wà nù Asharatu Asanid Akhar, ó wà nù àwọn Asharatu Asanid Akhar, ó tún wà ń bẹ̀ àwọn asanid míì ẹ̀pọ̀ ó wà káàkiri káàkiri káàkiri. Tóun ń jẹ́ kó yé wa pé Ali radiyallahu ta'ala anhu, ó ń jẹ́ kó yé wa pé àná èmi tẹ̀ ń wò yí o, Aliyu ana Abdullah, ana Aliyu, qala Aliyu ana Abdullah wa akhu rasulihi, ẹrú Ọlọ́run ni mí, Mo sì ń jẹ́ ọmọ ẹ̀yà fójíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ó ní wa ana Siddiq al-akbar, èmi ní Siddiq àgbà tí ẹ pé la yakulu abàdí, ẹnìkan ò tún lè pèrè ní Siddiq lẹ́yìn tèmi o, illa kadhabun, àfi kẹ́niyẹn jọba onírọ́. Ó ní torí kí ni? Sallaytu qabla an-nas bí sab'i sinin, mo ti kírun ṣáájú gbogbo àwọn tẹ́ ń sọ yìí, mo ti kírun ṣáájú gbogbo àwọn tẹ́ ń sọ yìí fún odidi ọdún 7 gbáko kó tó dìpọ̀ ní kálukú wọn ẹ̀ṣẹ̀ wá ń dé. Kódà àkọọ́lẹ̀ sọ fún wa pé èèyàn 50 ló ti gba Ìsìláàmù lẹ́yìn ànẹ́bì kábùbákàrí ó tó dé. Yóò ṣe wá jẹ́ Siddiq lórí gbogbo àwọn tó kù. Ṣé àwọn tó kù yẹn kí ló fi jẹ́ Siddiq lórí wọn? Àmọ́ nítorí pé a fẹ́ gbé ọlá fún Abubakar radiyallahu ta'ala anhu lórí gbogbo àwọn sàábà, gbogbo ọ̀nà làwọn èèyàn máa wá. Kódà hadisu míì náà tó ń bẹ tó jẹ́rú hadisu báyìí náà lọ́dọ̀ àfáwà Ibn Qutayba ad-Dainuri nínú kìtáàbù wọn Al-Ma'arif, tí wọ́n ní amma hadha bintu Abdullahi al-Adawiya, ó ní sami'tu Ali ibn Abi Talib, mo gbọ́ lẹ́nu Ali ọmọ Abi Talib ala minbar al-Basra, lórí mímbàrí Basra, tó ń sọ pé ana Siddiqul akbar. Tẹ́ bá ń sọ pé Siddiqu èmi ni, amantu qabla an yu'mina Abubakar, torí pé mo ti gba Ọlọ́run gbọ́ kábubakar ó tó gbàgbọ́. Wa aslamtu qabla an yuslima Abubakar, mo sì ti gba Islam ṣáájú kábubakar ó tó gba Islam. Tẹ́nìkan ò lè jiyàn sí ìní. Awwalu man aslama Abubakar àbí Ali ibn Abi Talib, tẹ́nìkan ò lè jiyàn sí. Ó wà nù Al-Ma'arif tibnu àfáwà tibnu Kutayba, ó wà nù Tahdhibul Kamal ti àfáwà Al-Mudhi, ó wà nù Al-Bidaya wa Nihaya ti àfáwà Ibn Kathir. Bó tiẹ̀ já sí pé nígbà tí àfáwà Ibn Taymiyyah dé, wọ́n dọ̀ afa àdìsí yìí, wọ́n ní kò lálàáfíà. Nígbà tí Albani dé, wọ́n dọ̀ afa àdìsí yìí, wọ́n ní kò lálàáfíà. So kọ́lọ̀ kó dákun kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Ẹ rí i pé mo ti mú àdìsù kan wá. Àdìsù kan òun sọ fún wa pé aṣèdìkún, àwọn tí wọ́n jẹ́ olódodo, salasatun, ìyẹn náà láwọn mẹ́ta ni o. Ó ní Habibu Najjar mu'min ali Yasin, Habibu Najjar, Ezekiel mu'min ali Fir'aun, wa Aliyu bun Abi Talib. Wọ́n wá ní òun ní thalis wa huwa afdaluhum. Eléyìí àdìsù eléyìí òun ò lálàáfíà. Àdìsù eléyìí òun ò ṣe kí ni o, kò lálàáfíà. So bẹ́ẹ̀ náà lèyí tí wọ́n lánàbí sọ pé àṣìdìkú náà, ẹ̀ tó tún padà sọ pé ànábì, wọ́n lánàbí ò sọ pé àṣìdìkú náà, kó wá pè wọ́n mẹ́rin, mẹ́ta ló pè wọ́n. Ẹ jẹ́ ká wá lọ wo àyà tí wọ́n máa lò láti lọ mọ́ Abubakar, láti lè sọ pé Abubakar ní Siddiq. Òun náà ní àyà kan tí ń bẹ nínú Súrátù Zumar, àyà 33. Wọ́n ní walladhi jaa bisidiki wa saddaqa bihi ulaika humul muttaqun. Walladhi jaa bisidiki, ẹni ó dé pẹ̀lú òdodo, kí lòdodo? Al-Qur'an, Islam. Wa saddaqa bihi, àtẹni ó gbà á gbọ́. Ulaika humul muttaquna, àwọn ẹ̀yẹn olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n. Tó bá wọ́n pé riwaya sahihi al-Bukhari látẹnu ìyá wa Aisha, a ti gbọ́ tẹ́lẹ̀ wípé innahu lam yanzilillahu fihim ayatan min al-Qur'an, pé Ọlọ́run ò sọ ááyà kankan kalẹ̀ lórí Abubakar àtàwọn mẹ̀lẹ́bí ẹ̀, àyàfẹ́ yìí tí wọ́n fi ṣe àfọ̀mọ́ ìyá ńlá ìyá wa nàná Aisha. Àdìsù yẹn sì ń bẹ́nu Sahih Bukhari volume 6, tó bá lọ ka page 42, tó ní ma anzalallahu fina shay'an min al-Qur'an, Ọlọ́run ò sọ nǹkan kan kalẹ̀ fún wa náà al-Qur'an, yàtọ̀ sí pé ó sọ in tó fi fọ̀ mímọ́ tó fi bá mi wá wá wí. Bó tiẹ̀ já sí pé àwọn àáfàá sàlàfíà wọ́n bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n sí, wọ́n ní fínà tó sọ ń bẹ̀ yẹn àwọn ọmọ ẹ̀yẹ́ ẹ̀ ní ń wí, Abubakar ò pẹ̀lú. Àmọ́ mo ti jẹ́ kó yé wa nínú alukur'ani pé irọ́ ni. Mo sì máa yà kur'ani wa tá a bá lọ ka súrátù Nur. Ẹ dákun, ẹ jẹ́ kí n gbé kur'ani kí n tún tún àyà yẹn kà.
Ẹ rí i pé mo kà á nígbà tí àáfàá kan lọ bọ́ta tó lóun kàndẹ́mu Al-Mubaraku, àáfàá náà kò padà jáde mọ́ bí wọ́n ti máa ṣe nu. Wọ́n bọ́ta, wọ́n ní kátírà tó nǹkan, wọ́n kàn sáré bọ́ta pé àwọn fẹ́ dì báǹkì ntí ẹni yẹn sọ. Ẹ sì ní tẹ́ fi dì báǹkì ẹ̀ nínú Súrátù Nur. Ó rí i pé ń gbà Ọlọ́run ọba mi ń sọ̀rọ̀ ńbẹ̀. Naam, Ọlọ́run ń sọ̀rọ̀ ńbẹ̀ wípé tó bá wo áyà ẹlẹ́ẹ̀kejìlá náà ló wà. Ó ní innal ladhina ja'u bil ufki, àwọn tí wọ́n mú ọ̀rọ̀ yìí wá, àwọn tí wọ́n parọ́ yìí, àwọn sàhábà náà ni o, làwọn tọ́lọ́run sọ pé innal ladhina ja'u bil ufki, àwọn tí wọ́n mọ̀ọ́mọ̀ fírémù irọ́, wọ́n dì fíìmù. Àwọn eléyìí tọ́lọ́run sọ yìí, wọ́n dì fíìmù ìyá wa Aisha, wọ́n assassinate character tó ń ṣẹlẹ̀ lórí social media lónìí, táwọn tí wọ́n ń pe súnà mára wọn, tí wọ́n jẹ́ wà bí àṣàlàfíà, tí wọ́n rí sí nǹkan kan, ká báyàn ló kọ jẹ́, ká pé èèyàn lórúkọ tí ò jẹ́, wọ́n rí sí nǹkan kan. So ìyẹn lọ jáwúbìlì ufuki, àwọn tí wọ́n dé pẹ̀lú irọ́. Lára àwọn tí wọ́n parọ́ yìí, àwọn èèyàn gidi ń bẹ nínú wọn o. Kódà nínú àwọn tí wọ́n ṣe ìjírá pẹ̀lú o, nínú àwọn tí wọ́n jagun Bádàrí pẹ̀lú o. Mo dárúkọ àwọn tí wọ́n jagun Bádàrí mẹ́ta ń jò ní, nínú wọn Hassan bunu Thabit ń bẹ́ńbẹ́. So má jẹ́ a lọ jìnnà lórí yẹn. Ọlọ́run láwọn tí wọ́n dé, tí wọ́n parọ́, tí wọ́n mú irọ́ wá, usbatun minkum, àwọn gúrúùpù kan nù yín ni o, àwọn ikọ̀ kan nù yín, ẹ pé kèé ṣèyàn kan, kèé ṣèyàn méjì, kèé ṣèyàn mẹ́ta, kèé ṣèyàn mẹ́rin. Alhamdulillah, alhamdulillah, we are, bó bá pé Felix Nola, we are proud of that, torí pé o lè nírú bàbá tó dàbí tiwa. O rí bí bàbá tiwa tó ṣe sàárẹ̀ yẹn náà, bàbá wa tó ń fine. Wàláì bàbá tiẹ̀ ò lè ṣe rí, tó bá sì ṣe rí gbé jáde járe, ẹ máa gba ìsìn yín nígbà. Àmọ́ ó lè, tó bá rò pé ó lè distract mi, wàláì ó lè distract mi, tó rálùkùránì ni mò ń kà. Bó bá sì níbẹ̀rù Ọlọ́run, ó yẹ kálùkùránì yẹn bẹ̀ ẹ́ lẹ́rù. Àmọ́ ọkọ ni pé èé ṣe mùsùlùmí mọ́, yẹ̀wúdí ni. Musanjo ni gbogbo mùsùlùmí tó bá nígbàgbọ́ pé ànábì Ìsá ń padà bọ̀ láyé, kìí ṣe mùsùlùmí, kìrìsìtẹ́nì ni. Ẹ rí i pé muslim kìrìsìtẹ́nì ni, kìí ṣe mùsùlùmí yíyún kìrìsìtẹ́nì ni. Ọlọ́run kó là wá ń bẹ̀. Ó ní usuba tó mìkún, sọ̀rọ̀ tá à ń sọ yìí ló bí èébú, ṣálùkùránì yìí ló ó sì gbọ́dọ̀ bí èébú lọ́dọ̀ ẹni tí làákàyè rẹ̀ ti kú. Bí ọ̀rọ̀ Dr. Nasir, ó ní Al-Mubarak, ṣòro àwọn tó ń rí yẹn, they have something upstairs. Ẹ̀yin lẹ́ ń rò pé wọ́n normal. It is abnormality when you are quoting Quran and someone is doubting it. Ó lẹ́ni yẹn ò normal. They need psychiatric injection. Wọ́n need psychiatric something. They need treatment. Àwọn tẹ́ ń rí yẹn lẹ́ẹ̀fì mọ̀ pé ẹ̀yin lẹ́ ń rò pé wọ́n wà okay. They are not. Social media ló ń jẹ́ kẹ́ rò pé lómi wà okay. Wallahi, many people are not okay. With their comment, you discover this one is not okay. Eléyìí yábà apá òsì, ẹ̀rí pé tán bá mú lọ bẹ̀ wọ́n di ẹ̀rí pé Ọlọ́run náà ti sọ àmọ́ ala qulubin akfaluha. Ọlọ́run sọ àbí nù làákàyè wọn yẹn, mental disorder wà ń bẹ̀. Ṣàpè tán bá ti lọ́ọ̀kì làákàyè èèyàn, it is abnormality. The way he think, the way he talk, it will different. Ọlọ́run kó là wá mẹ́. Ẹ dákun, ẹ jáde, ẹ ṣe ìjàre. Psychiatric attention. Jazakumullahu khairan láàrẹ. Àwọn èèyàn ní mọ́mọ́ ka comment, á mọ̀ já sí lẹ́ẹ̀kankan bẹ́ẹ̀, àmọ́ wọn lè distract mi. Ìyẹn ni kẹ́ ẹ lọ mú dání, torí Ọlọ́run ló rán mi iṣẹ́, kì í ṣe èèyàn. Ó láwọn tí wọ́n mú irọ́ wá yìí nínú àwọn sàhábà náà ni. Ọlọ́run ló kú sọ ó ṣùbà tó mìǹkún, àwọn kan nù yín ni o. Àwọn ẹni wo ni mìǹkún? Ṣùgbọ́n àwọn sàhábà ní ṣáwa ni, ṣáwa ni. Ọlọ́ni látàṣàbùhù sharran lakum. Ẹ̀yin ará ilé Abubakar, torí pé wọ́n wà nù bànújẹ́ ń jọ́nà, ọmọ mi, ìyá wà nù bànújẹ́, Umu Rumanu ń bẹ nù bànújẹ́, Abubakar sunkún lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ọlọ́run wá ní látàṣàbùhù sharran lakum, ẹ má rò pé aburú náà ṣe fún yín, bal huwa khairun lakum, oore ni fún ẹ̀yin ará ilé nì.
Ó wá ní likulli murihim minhum maktasaba minal ithmi, gbogbo oníkálukú wọn ní kó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ o. Tí wọ́n sọ pé radiyallahu anhu, Ọlọ́run ti yọ́nú sí wọn, iná alladhina báwo laqad taba Allahu ala nabiyyi wa ala al-mu'minina wal muhajirina alladhina yaqina kan fi sa'ati al-usrati. Ó gbọ́ bọ́lọ́ Ọlọ́run tó sọ ni. Kódà bẹ́ẹ̀ tó ṣe ìjírá bá wà nù wọn, likulli murihim minhum, oníkálukú wọn ni ó jẹ ìyà maktasaba minal ismi, èyí tó bá dá nínú ọ̀ràn. Ó ní walladhi tawalla kibrahu, ṣẹwárí yìí tí ìgbéraga bá wá gbé tóun ò ronú pìwàdà, lahu azabun adhim, ìyà tiẹ̀ ó wà tóbi. Ọlọ́run tó wá ní lawla idhi sami'tumuhu, tó bá yẹ pé ńgbà tí wọ́n gbọ́ ni, zannal mu'minuna, làwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run làwọn fi èrò wípé bí anfusihim khaira ni wọ́n lo dáadáa lọ́kàn wọn pé àgbágbọ́. Ọlọ́run ní wa qalu hadha ifkum, tí wọ́n pa ọ irọ́ leléyìí náà. Àwọn èèyàn dẹ̀ ń bá yẹn jẹ́ lójú ẹ̀, ìwọ náà dẹ̀ gbàgbọ́, ìwọ náà ti dolórí ibú, ó ti dára wọn, ó ti dára wọn. So àyà Kùránì ni mo mú wá wọn. Tó bá tún wá lọ síwájú wá gbọ́n tọ́lọ̀ tó wá sọ nínú àyà 23, ó ní innal ladhina yarmuna al-muhsanati al-ghafilati al-mu'minati, ṣòro àwọn tí wọ́n mú irọ́ tí wọ́n lẹ̀ mọ́ ọmọ obìnrin tó ń ṣọ́ abẹ́, tí ó ṣe ránù, tí ó mọ̀ sí tí wọ́n fi ń parọ́ rẹ̀ mọ́. Ọlọ́ni lu'inu fi dunya, Ọlọ́run ti gégùn lé wọn láyé, wal akhirah àti lọ́run, walahum adhabun adhim, wọ́n dẹ̀ jìyà ẹlẹ́ta ìró. Tó sì já sí pé nínú àwọn sàhábà wọ́n sọ òkò ṣìnà lu ẹni tí ò ṣe ṣìnà. Tọ́lọ́ ń dẹ̀ ń sọ pé àwọn eléyìí òun ti gégùn lé wọn láyé, òun tún gégùn lé wọn lọ́run, wọ́n tún jìyà. Tó sì já sí pé nínú sàhábà làwọn náà. Ọlọ́run wá ní yawmaidhin, lọ́jọ́ tó mi tá à ń sọ yìí, yuwaffihimullahu daynahum, Ọlọ́run ó san wọ́n lẹ́san wọn, daynahumul haqqa, yóò san wọ́n lẹ́san wọn lásán pé wa ya'lamuna anna Allaha huwal haqqu, wọ́n wà mọ̀ pé Ọlọ́run gangan lójúlówó al-mubin tó fojú hàn. Ló fi ní al-khabithatu lil-khabithin. Mo kàn ní kí n sáré yà níbi al-Qur'ani ni kó lè mọ̀ pé ẹnìkan ṣe ìjírá kò ṣe ìjírá kò mórí bọ́m̀bì ìyá o, ó ní bí Ọlọ́run ti mójú kúrò fún o. Tó bá wùwà míì tó yàtọ̀ síbi tí wọ́n ti mójú kúrò fún ni, ó rí pé mo ti sọ rí pé a mú bima lam yanalu, àwọn tí wọ́n pláàni tọ́lọ́hun ò jẹ́ kán rí ṣe, wọ́n pláàni láti pa ànábì Muhammad nínú àwọn sàhábà náà tún ni. Mo ti sọ, tẹ bá rántí, mo ti sọ bí ọdún kejì kẹta nísìn ni mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí pé àwọn sàhábà méjìlá kan wọ́n pláàni wọ́n fẹ́ pa ànábì, orúkọ wọn sì wà tó jẹ́ sí pé àwọn àgbà sàhábé ń bẹ ń bẹ. Mo ti sọ 2 years ago, fẹ́ni tó bá rántí, 2 years ago ni mo ti sọ̀rọ̀ yìí kalẹ̀. Lọ́lọ́ ni amúbìmọ́ lámìyà náà lu, wọ́n pláàni tí wọ́n rí ṣe. Kí ni wọ́n rí ṣe? Wọ́n fẹ́ pa ànábì. Ìyẹn lọ́lọ́hun lóhun ti mójú kúrò fún wọn. Kìí ṣe pé gbogbo ọ̀ràn míì tán bá ń dá fáwọn tán bá tún wá tọrọ àforíjì ni, àwọn tí wọ́n dúró lórí ẹ̀ náà pé lóòótọ́ àríṣe àì tún gbìyànjú ẹ̀, wọ́n ará nẹ́bì pa, wọ́n padà wá pa ọmọ rẹ̀, wọ́n padà pa ọmọ ọmọ rẹ̀, wọ́n padà jẹlé ànẹ́bì run, wọ́n pláàni àti pa ànẹ́bì lójú ayé ànẹ́bì, wọ́n rí i ṣe, wọ́n wá padà ẹsikúùtì àwọn mẹ́ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Àwa ni ẹwà násìkútú an harbi sahaba falladhi, a gbọ́dọ̀ mẹ́nu kó ká dákẹ́ níbi tí wọ́n bá ṣe, torí pé wà qatilahum, torí pé ẹni tó pààyàn àti qatilahum àtẹni tí wọ́n pa fi jannatil khuldi khalida, ọmọ àlìjẹ́nà ni wọ́n. Bàbá ńlá rọ tọ́lọ̀ ń dídì sọnú alukur'ani wípé man qatala mu'minan muta'ammidan, ẹni bá mọ̀ọ́mọ̀ pa múmìnì, fajaza'uhu Jahannam, iná Jahannam ní rìsọ́ọ̀tì ẹ̀ kò tiẹ̀ láǹyẹ̀ wò. So àwọn òwà pẹ̀lẹ́ni tọ́lọ́hun ń bá sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ yá jọ máa ká má tanra wa mọ́. Ẹ mọ́n ẹni yòówù tí ì bá jẹ́, kódà kó já nẹ́bí Ọlọ́run, qatala mu'minan, ló bá mọ̀ọ́mọ̀ pa mùmíní kan muta'ammidan, ó sì mọ̀ọ́mọ̀ pa, Ọlọ́run ní jaza'uhu, ìjìyẹ Náà ní jahannam, kó wọná jahannama. Kódà èyí tó tún wá ṣèṣù gan, ìyẹn ò tún mórí bọ́. Ó tún ní wà man qatala mu'minan khata'an, èyí tó ṣe mistake pa mùmíní gan, yóò san fídíà. Ha, tí ò bá lè bọ́kùn kúrò lókun ẹrúbìnrin kan, yóò mú àwẹ̀ 50, yóò gbà mútàtà àbáyé, tí ò gbọdọ̀ já ọjọ́ kan, tí ò gbọdọ̀ já ọjọ́ kan. Yóò sì san owó tanràn fáwọn ará ilé ní musallama ila ahliha, yóò san owó fún wọn, yóò san owó ẹ̀mí. Yàtọ̀ sí pé ó san owó ẹ̀mí yẹn, yóò tún wá sọ ìtanràn, yóò ṣe kàfàrà. Èyí tó ṣe mistake pa múmìnì nìyẹn o. Tọ́lọ ní máa ń kọ̀tálà ká má wàá ló mọ̀ọ́mọ̀, ó dìídì plan ẹ̀ pé òun ó pa lágbájá. Àwa ń pàmpà àwọn nítorí pé wọ́n ti jẹ́ sàhábà, àwọn ẹni ahlul quruni al-mufaddala, àwọn ẹni wọ́n lo sẹ́ńtúrì tó dáa jù, àwọn tó lo sẹ́ńtúrì tó dáa jù tí wọ́n lọ, tí wọ́n ṣáájú ń kọ́ lọ. So kí là ń tanra wá sí? Ìyín wò ní kán mọ́ jẹ́ èèyàn rẹ̀ jù wá lọ, àmì èèyàn làwọn náà. So à ń tanra wa, à ń tanra wa, ó wá dàbí pé ọlá àwọn sàhábà gan ju tànẹ́bì tá a bá ń ròyìn wọn. Ṣùkọ́rọ̀ ń dákun kó ṣíjú àánú wa, kó dáríjì wá. Ẹ rí i pé ibi mo ti lọ náà ní wípé a máa ń fi rọ́ ṣayọ̀. Sàhábà tó bá pààyàn tó sì mọ̀ọ́mọ̀ yóò wọná. Kùránì ló sọ bẹ́ẹ̀ pé man qatala mu'minan, jẹ́ kí n mú àyà yẹn jáde. Man qatala mu'minan muta'ammidan fajaza'uhu jahannam. Àwọn sàhábà yìí náà lọ́lọ́run sì ń bá wí. Kọ́lọ́n kó ṣíjú àánú wa. Ìsìláàmù yìí ṣẹ̀sìn ẹ̀sìn tí máa dalúrú mọ́ṣápá ó. Ọlọ́run tí máa lérí ìyà sáwọn ànábì rẹ̀ tí wọ́n bá kọjá àyà ara wọn. Súrátù Nìsá àyà 93 ló wà. Wa man yaqtulu mu'minan, ẹnikẹ́ni tó bá pa mùmínì muta'ammidan, ó sì mọ̀ọ́mọ̀, Ọlọ́run ní fajaza'uhu jahannam, yóò ìjìyà ẹ̀ṣẹ̀ náà ní kó wọná jahannama, khalidan fiha, yóò sì wà ń bẹ̀ gbére ni. Wa ghadiba Allahu alayhi, ìbínú Ọlọ́run ó sì máa bẹ lórí ẹ̀, wa la'anahu, ègún Ọlọ́run, Ọlọ́run ó sì tún gégùn fún, wa a'adda lahu adhaban adhima. Kò wá ní wà nínú náà yẹn lásán, yóò tún máa jẹ ìyà ńlá, ìyà tó lágbára yóò tún máa jẹ ńbẹ̀. Àwọn sàhábà náà lọ́lọ́run tún kalẹ̀ lójú ayé, àmọ́ gbogbo wa lọ́lọ́run fi ń bá wí tálíkì àmọ́ òfin dé. Àmọ́ táàbà wá sọ̀rọ̀ nísìn, yóò wá dàbí pé àwọn sàhábà yẹn, àyà yìí á wá yọ àwọn dànù, àwọn ò ní pẹ̀lú. Àwa ní qad taba Allahu alal mu'minina, Ọlọ́run ti gbà túbà àwọn mùmìnì, minal muhajirina, àwọn muhajiri, wal ansar, àtàwọn tí wọ́n gbà wọn lálejò ní Madina. Ó Ọlọ́run kó ṣàánú àwọn mùsùlùmí. Àwọn ọ̀tá ìsìláàmù kan ń wò wá, wọ́n kàn ń fi wá ṣe yẹ̀yẹ́ ni. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé ma kana li mu'minin an yaqtula mu'minan, múmìnì ò tiẹ̀ gbọ́dọ̀ pa mùmìnì ni, illa khata'an, àfi tó bá já sí pé by mistake ni. By mistake náà, Ọlọ́run tún ní fatahariru raqabati mu'mina, yóò tún torí ẹ̀ yóò bọ́kùn ẹrú kó lẹ́rú lọ́rùn ẹrúbìnrin. Wàdíyàtun musallamatun ila ahli, yóò tún sọ owó ìtanràn fáwọn ará ilé òkú ni, illa an yasaddaqu, àfi tí wọ́n bá yàn dá fún. Ó ní fa in kana min qawmin aduwwin lakum, tó bá já sí pé nínú ìran nì ọ̀tá ń bẹ ń bẹ fún yín o, wa huwa mu'minun, tó sì jẹ́ mùmìnì, fatahriru raqabatin mu'minatin. So múmìnì náà lẹ gbọ́dọ̀ bọ́kùn kúrò lọ́rùn ẹ̀. Tó bá yẹ pé ibi tí nǹkan yẹn ti ṣe yẹn o, min qawmin aduwwin lakum, nínú àwọn ìran kan tó jẹ́ pé ẹ lọ́ta ń bẹ, wa huwa mu'minun, tó sì jẹ́ múmìnì, fatahriru raqabati mu'mina, ìbọ́kùn ẹrú mùmìnì yẹn náà lẹ́ẹ̀bọ́ kúrò.
Ó ní wa in kana minkum bainakum wa bainahum mithaqun fadiyyatun musallamatun ila ahlihi wa tahriru bọ́lọ́ ṣe ń ṣàlàyé. Ó wá lẹ́ni tí ò bá lè rí yẹn ṣe, fasiyamu shahrayni mutatabi'ayn, ó ṣe mistake pààyàn, yóò gba àwẹ̀ oṣù 2 tí ò gbọdọ̀ dín ọjọ́ kan. Ìyẹn là ń bi àwọn ẹni mímọ̀ ń jò ní ìpẹ́tọ̀ ẹni tí ń bá wá ń ṣe nǹkan oṣù ńkọ́ tọ́lọ̀ ń dẹ̀ ní shahrayni mutatabi'ayni nassun qat'iyyun. Wọ́n dẹ̀ ń wí kọ́ntàn-kọ̀ntàn wọn ló máa filẹ̀ ní. Can you imagine? Níbo lọ́lọ́run ti sọ bẹ́ẹ̀? Àfáàdá ń júmọ̀, àfáàdá ń júmọ̀. Ọ̀rọ̀ obìnrin bọ́n ṣe lè bára wọn lò pẹ̀lú ọkùnrin, ẹ jẹ́ máa sọ kẹ́ ẹ bá wa fi àwọn nǹkan míì lẹ̀ tó bá ní ṣe pẹ̀lú bath. Ẹ máa discuss issue maritime affairs tòrọ́lọ́ ní kẹ́ ẹ máa ń pẹ̀. Àmọ́ tí tó bá ti ń di ọ̀nà yìí, ẹ máa ń pẹ́ o, wallahi ẹ máa ń pẹ́. Ṣé ẹ mọ̀ páfà yẹn kó ti àdísù kan tí gbogbo ayé ń gbé káàkiri, táwọn ọ̀tá Ìsìláàmù náà ń gbé, wípé ànábì kí ló dé tànábì ò jẹ́ kí wọ́n fẹ́yàwó lé Fátímà? Kò sí tó fà á. Ọmọ tí wọ́n fẹ́ fẹ́ lé Fátímà yẹn, ọmọ òṣẹ́ bọ́ ni. Lànàbì fi dúró lórí wípé mùmíní tí ń jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, òun ò ní gbà kán papọ̀ pẹ̀lú ọ̀tá Ọlọ́run. Kó wá já sí pé ọmọ ànẹ́bì pẹ̀lú ọ̀tá Ọlọ́run lànẹ́bì fi sọ pé làhádìnà mi ò ní gbà. Kì í ṣe nítorí owú, torí pé ó mọ̀ wípé pláàni àwọn almaksumiyya yẹn náà ní pé wọ́n fẹ́ họ́ọ̀tì ànẹ́bì ni, wọ́n wá fẹ́ fún Àlí níyàwó, níyàwó tí èé ṣe mùsùlùmí, tí èé ṣe mùmìní, táwọn náà jóṣẹ́ bọ́, tó sì já sí pé mùmìní ò lè fẹ́ òṣẹ́ bọ́ àfi tó bá gbàgbọ́. Lànàbì fi yarí o, ló fi ní Fatima tó bí dá àtọ̀ mí ni Fatima bá ṣe ẹrẹ kan ní nínú ègígé ara mi, in tó bá kọlù ló kọlù mi. Ẹ òṣẹ́ bọ́ náà lọ mú wá, wọ́n sì ní pláàni ṣáwọn tí wọ́n fẹ́ pa nẹ́bì. Ìyíhun ló fa òkè pé bóyá nítorí pé ànẹ́bì ò fẹ́ pé kọ́mọ rẹ̀ ní orogún o, kìí ṣe nítorí ẹ o. Ìpé tí wọ́n gbé sí ni pé ànábì ò fẹ́ kọ́mọ yẹn lórogún rárá, ìsọkúsọ ni. Ọlọ́run kó làwọn ń bẹ bí tí mo ṣà ń lọ ni pé bó bá pààyàn tó bá níwọ̀ sàhábà, kódà bó jẹ́ ànábì Ọlọ́run ló pààyàn tó mọ̀ọ́mọ̀ pa mọ̀mí ní, ànábì Ọlọ́run yẹn wọ̀ náà. Ká mọ́ wàá sọ pé sàhábì, Kùránì gan ló sọ bẹ́ẹ̀ pé máa ká nà nílẹ̀ bí yìí ní àyẹ̀gúnlà, kò tọ́ sí ànábì kan kó wùwà jàmbá. Mẹ̀yàgúlùl, ẹni yóò tó bá wùwà jàmbá nínú àwọn ànábì Ọlọ́run, ya'ti bima galla yawmal Qiyamah, yóò jẹ ìyà tó jàmbá tó ṣe ní tó bá dọ̀dọ̀ Ọlọ́run. Ká má wàá sọ sàhábà, ànábì Ọlọ́run nìyẹn o, àwọn ànábì Ọlọ́run nìyẹn o. Ma kana lin nabiyyin an yagulla, kò tọ́ ànábì Ọlọ́run gangan ò gbọ́dọ̀ dáràn. Man yagulul, èyí tó bá dáràn nú wọn, tó lọ kọjá àlà, tó lọ ṣèṣekúṣe, ya'ti bima galla yawmal Qiyamah. Àyà Kùránì tún nìyẹn náà o, kì í ṣàdísù o. Ọlọ́run kábíyèsí rẹ, títóbi rẹ o. Náà àyà tí wọ́n wá mú dání náà ni àyà al-Qur'an tó wà nínú Suratu Al-Hadidi àbí Suratu Zumar, tọ́lọ ní walladhi ja'a bis-sidqi wa saddaqa bihi, ẹni ó dé pẹ̀lú òdodo tí ń jẹ́ ànẹ́bì, wa saddaqa bihi, àtẹni tó gba òdodo yẹn gbọ́. Nígbà táwọn afọwọ́sọ wọ́n ní torí Abubakar ni Ọlọ́run fi sọ ááyà yẹn kalẹ̀. Tọ́lọ́run dẹ̀ ti sọ fún wa wípé, tánẹ́bì ti sọ fún wa wípé, Aisha ti sọ fún wa pé ma anzalallahu fina shay'an min al-Qur'an, Ọlọ́run ò sọ nǹkan kan kalẹ̀ nínú al-Qur'an nítorí ìtìlé wa, nítorí tiwa o, yàtọ̀ sí èyí tọ́lọ́run fi bá mi ṣàwáwí ni tó fi ṣàwáwí fún wa. Àyà mi ń sọ̀kalẹ̀ lórí Aisha o, àmọ́ generally lórí wọn àti bàbá àtọmọ tó yẹ pé fi iná fi im kò sí. Àmọ́ èyí tó pa Abubakar pọ̀ pẹ̀lú àwọn èèyàn ń bẹ, èyí tó pa Aisha pọ̀ pẹ̀lú àwọn èèyàn ń bẹ, àmọ́ èyí tó pa Abubakar pẹ̀lú àwọn fámílì ẹ̀ pọ̀, ẹyọ kan náà ni, tó sì ń ní í ṣe pẹ̀lú Abubakar.
Tó ní í ṣe pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀. Wá jẹ́ ká wá gbọ́n tí àwọn àfáà tí wọ́n ń sọ fún wa. Tá bá lọ sínú tafsir, ó rí i pé àwọn àfáà gan gbà wípé Sayyiduna Ali ni Ọlọ́run ọba ń sọ níbẹ̀ ni, pé kìí ṣe Abubakar. Kódà nínú tíra àwọn tí wọ́n jẹ́ tíra àwọn àfáà súnnà, tó bá lọ ka tafsir Al-Alusi, ó bá al-mufassir ash-shahir inda ahli sunna, àfáà tó gbajúmọ̀ lọ́dọ̀ súnnà nínú àfáà tafsir ni, ó ní qala Abul Aswad wa Mujahid fi riwayatin, àti Mujahid ọmọ kí Ibn Abbas ni, wa jama'atun min ahlil bayt, àtàwọn kan náà nínú àwọn ahlil bayt, wa ghayruhum, àtàwọn míì. Wọ́n ní alladhi saddaqa bihi, ẹni tó kọ́kọ́ gbà nẹ́bí gbọ́ ni huwa Aliyu karramallahu wajha, òun náà ni Ali. Ó wà nù, tó bá lọ ka tafsir Alusi, ó wà ń bẹ̀, lọ ka volume 24 page 3 wà bá. Tó bá lọ ka tafsir àfáwà Sayuti nínú Ad-Durr al-Mansur wọn fi tafsir al-Mathur, ó bá ń bẹ̀. Tó bá lọ ka volume 5, àwọn gan ni akhraja bunu Mardawai an Abi Huraira walladhi ja'a bis-sidqi, ẹni tó dé pẹ̀lú òdodo. Qala Rasulullahi sallam wa saddaqa bihi qala Ali, ẹni tó dé pẹ̀lú òdodo ànábì ni. Suwa alladhi arsala rasulahu bil huda wa bidinil haqqi saddaqa bihi Aliyu radiyallahu ta'ala anhu ni. Ó wà nù Durrul Mansur tí àfáwà Jalaluddin Asayuti. Bẹ́ẹ̀ náà tá a bá lọ sọ́dọ̀ àfáwà Hakimul Eskani nínú Shawaidu Tanzil, tó jẹ́ pé binakili sittati mina riwayat, pẹ̀lú àwọn riwaya tó wá, á mú mẹ́ta wá ń bẹ̀. So ó rí pé ó ní tó bá wo hadith 810, ó ní haddathana asayid Abu Mansur Zafar bin Muhammad al-Husaini rahimahullah, haddathana Abu al-Husayn Aliyu bin Abdurrahman bin Isa bin Mati bil Kufa, حدثنا الحبري حدثنا الحسن بن الحسين الأراني حدثنا علي بن القاسم عن عبد الوهاب بن مجاهد عن أبيه في قول الله تعالى, lórí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé walladhi jaa bis-sidqi, ẹni ó dé pẹ̀lú òdodo, wa saddaqa bihi, àtẹni ó gbà á gbọ́ yín pé ẹni ó kọ́kọ́ gbà á lọ́lọ́run sọ mẹ́. Ó wá ní qala alladhi jaa bis-sidqi, ẹni ó dé pẹ̀lú òdodo ni Rasulullah, òun lòjíṣẹ́ Ọlọ́run, walladhi saddaqa bihi, ẹni ó gbà á gbọ́ òun náà ni Àlí. Ilé wà nù Shawaidu Tanzil tí àfáwà Hakimul Askani, ó wà nù volume 2, ó lọ kà ń bẹ̀. Tó bá tún lọ sínú tafsir al-Atik, fi tafsir al-Atik, Sa'id bin Abi Sa'id al-Tha'labi an abi amma Qatil bin Sulaiman an ad-Dahak an Ibn Abbas fi tafsir qawlihi ta'ala walladhi ja'a bis-sidqi wa saddaqa bihi, alladhi ja'a bis-sidqi huwa an-nabiyyu sallallahu alayhi wa sallam, ànábì ni, walladhi saddaqa bihi, ẹni tó kọ́kọ́ gbàgbọ́, Aliyu bin Abi Talib, Ali ọmọ Abi Talib ni. Ó wà nù Shawaidu Tanzil bákan náà. Nínú àdísù míì tó yẹ pé 812 813 ní tibẹ̀ yẹn, ó ní akhbarana Abu Abdurrahman Muhammad bin Ahmad Alqadi bun Arwaindi akhbarana Abu Muhammad Al-Hasan bin Muhammad bin Ahmad bin Ayyub Az-Zawri birrayi akhbarana Abu Bakr Al-Ja'abi حدثنا الحسين بن علي السلوكي بالكوفة أخبرنا محمد بن الحسن السلوكي حدثنا عمر بن سعد الأسدي البصري الليثي أما جاء في قوله تعالى والذي جاء بالصدق وصدق به، جاء بالصدق وجيش الله ننجبه، وصدق به علي بن أبي طالب، رواه أيضا أبو بكر السباعي عن الحسين به، هو أنه شواهد تنزيل باكنا. Ibn Murdawi al-Asfahani nínú munaqibu tí wọ́n gbà wá, jẹ́ pé ní àwọn náà gba mẹ́ta wá bẹ́ẹ̀, an Abi Huraira walladhi ja'a bis-sidqi, wọ́n ní qala Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ni o, wa saddaqa bihi, ẹni ó gbà á gbọ́ tí ń jẹ́ Siddiq, huwa Ali ibn Abi Talib. Wa amma Jaid nínú àyà yẹn náà, saddaqa bihi, ẹni tó gbà á gbọ́ tí ń jẹ́ Siddiq mẹ́yẹn, Ali ibn Abi Talib ni o. Ana Abi Ja'far alayhi salam, lọ́dọ̀ àwọn àfáà, lọ́dọ̀ àwọn Ahlul Bayt, àwọn náà ní riwaya tí wọ́n lórí ẹ̀, àmọ́ àwọn riwaya tí mo mú wáyé, riwaya àwọn àfáà súnnà ni.
Tó bá lọ́dọ̀ àfáwà Ibn Asakir, àwọn náà wá bí riwayatin àdídà an Ibn Mujahid an abihi fi qawlihi azza wa jalla walladhi jaa bis-sidqi wa saddaqa bihi. Ẹni tó wá bis-sidqi huwa Rasulullah, walladhi saddaqa bihi Ali ibn Abi Talib. Ó wà nù tarikhu Madinati Dimashqi tí Ibn Asakir tí ra àfáà sunna ni. Léyìí tó ń fi hàn yí pé tàlàntà ẹni tó ń jẹ́ Siddiqu huwa Abubakar, huwa Ali ibn Abi Talib radiyallahu anhu, kìí ṣe Abubakar. Wọ́n rà á fún Abubakar. Ibi tá ń lọ gangan nìyẹn. Wọ́n já wa lọ ọmọ yìí pé nígbà tí wọ́n sọ yìí pé wọ́n là nẹ́bí sọ pé èèyàn mẹ́ta ni Siddiq tá a fi mọ̀ pé rọ́ ni. Ẹ wá já lọ, àwọn Siddiq pọ̀. Àwọn ṣe kíni o? Àwọn Siddiq ṣe kíni o? Wọ́n pọ̀. Àwọn Siddiq ṣe kíni? Wọ́n pọ̀. Tá a bá lọ sínú Al-Qur'an, a rí pé tá a bá lọ sínú Suratu Maryam aya 41, ẹ rí pé Ọlọ́run ọba sọ ń bẹ̀, ó ní wadhkur fil kitabi Ibrahima innahu kana siddiqan nabiyya, innahu kana siddiqan nabiyya. Ó ní wadhkur fil kitabi Ibrahima, ìrẹ́ ànábì rán létí ọ̀rọ̀ ànábì Ibrahim, ìgbésí ayé nàbí Ibrahim, innahu ànábì Ibrahim ní kana siddiqan nabiyya, siddiqu la nàbí Ibrahim, nabiyya, ó tún jẹ́ ànábì Ọlọ́run. Siddiq lọ́nà ṣe wọ́n ṣe Àmìnà nabiyyina wa siddiqin, ànábì ní siddiqu ni. Àwọn ànábì Ọlọ́run kan wà, ànábì ni wọ́n wọ́n yé ṣe siddiq. Ibrahim tún jẹ́ salihina, kìí ṣe gbogbo àwọn ànábì Ọlọ́run kan wà wọ́n fi salihina ròyìn wọn, siddiq ni. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín bẹ́ẹ̀ tí ń ṣàdúrà fún mi ni. Tó bá lọ sínú Suratu Maryam aya 56, ó ní wadhkur fil kitabi Idrisa innahu kana siddiqan nabiyya wa rafa'nahu makanan aliyya. Ráwọn ẹlẹ́tì sọ fún wọn ọ̀rọ̀ ayé ànábì Idrisu, innahu Idrisu kana siddiqan, siddiqu ni, siddiqu ni, ẹni tó gba òdodo tí ó wẹ̀yìn rárá, nẹ́bí ìyá ó sì já nẹ́bí Ọlọ́run. Nítorí ìdí rafa'nahu, làwọn Ọlọ́run bá fi fún nípò makanan àlíyá, ipò tó ga nínú ipò àwọn ànẹ́bí Ọlọ́run, pé rafa'na ba'dahum fawqa ba'din. Nígbà tí wọ́n ó tu wọn lánàbí Ìdírísì gun sánmà lọ ni ọ̀hún ló lọ kú sí. Wọ́n á lọ jí ìtàn nínú Bíbélì èyí tó bá kẹ̀kẹ́ iná lọ ọ̀run. Ọlọ́run kó dákun kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa. Nínú ẹni tó tún jẹ́ Sídíkù náà, àwọn alánàbí sọ pé mẹ́ta ni Sídíkù. Sídíkù ìyá Ànábì Ìsá tí ń jẹ́ Màríámà, Sídíkù ni. Tó bá lọ sínú Suratul Maida àyà 75, ó rí pé ń bọ́ lọ́n sọ fún wa pé wa mal Masihu Isa ibn Maryama illa rasulun qad khalati min qablihi rusul wa ummuhu siddiqatun, ìyá rẹ̀ siddiqọ́ ni, siddiqatun fi'ilatun fi'ilu, ẹni tí wọ́n kẹfìn irọ́ mọ́ nínú ayé ẹ̀ níbi tọ́lọ́hún ẹ̀ lè bá nǹkankan. Ìyẹn tìyẹn nìyẹn. Anábì Ìdírísù Sídíkù lòun náà nínú àwọn ànábì Ọlọ́run. Tó bá lọ sínú Súrátù Yúsùfù lọ wo àyà 46, àyà 46 lọ́wọ́, nígbà Ọlọ́run bá ń sọ̀rọ̀ ńbẹ̀ tí wọ́n ní Yúsùfù àyíwá Sídíkù àfútínà fi sábọ̀n bàkàràtìn sìmẹ́ni. Alukurani máa dùn púpọ̀ o. Kí wàá làdánwò tó wá kọlu àwa mùsùlùmí ayé yìí. Ah, Ọlọ́run ṣé mo dúpẹ́ lọ́dọ̀ rẹ o. Ọlọ́run ṣé mo dúpẹ́ lọ́dọ̀ rẹ o. Tó yẹ pé àwọn èèyàn tí wọ́n ń bú mi yẹn, wọ́n ń bú mi nítorí Kùránì náà ni. Laysa li dhanbun làdé, mi ò lẹ́sẹ̀ kankan náà kọjá pé ní tí mò ń sọ ó tán. Ayúwa Yusufu, ayúwa Sidiku, Yusufu ìrẹ́ tó jẹ́ Sidiku, afutina fi sábọ̀yìn bàkàràtìn. Yusufu Sidiku ni nínú àwọn ànábì Ọlọ́run. Ìyẹn ni pé asidikuna fil Qur'an, àwọn Sidiku nínú al-Qur'an, ó rí Ibrahim, Idris, Yusuf, Maryam. Ṣọwárí gbogbo ẹni tó bá ti wá gbà fún Ànábì Muhammad Sidiku ni.
Mi rò pé o gbọ́ mi yé. Ìyẹn ló bí ọ̀rọ̀ tí àfáà wa, ọ̀gá wa Àlí kọ́lọ̀mbá wa kẹ́, tó ń sọ wípé ana siddiqul akibar, èmi ni siddiqu àgbà, pé amantu qabla an yu'mina Abubakar, mo gba Ọlọ́run gbọ́ ṣáájú Abubakar, wa aslamtu qabla an yuslima Abubakar, mo sì ti gba Islam ká Abubakar yóò tó gbà. Wọ́n wá ní rìwáyà kan náà tó já sí pé ìyẹn náà àgbélẹ̀rọ ni, tí wọ́n nígbà tí Abubakar kú, Àlí wá ní Siddiqu ti jáde láyé, tó já sí pé ọ̀rọ̀ yẹn náà lára àwọn ọ̀rọ̀ táwọn èèyàn tí wọ́n rọ láti lè fi sọ Abubakar di Siddiq. Kí la fi ń pè ní Siddiq? Ẹni tó kọ́kọ́ gbà fánẹ́bì ló fi ń jẹ́ Siddiqu. Àlí ni Siddiqu. Kódà wọn ànábì ò sọ Umaru ní Faruk, ọ̀rọ̀ lẹ́kṣọ̀ mìíràn. So yẹn ló jẹ́ pé ní Àlí ló fi ń sọ̀rọ̀ fún wa wípé ana Abdullah wa akhu rasulihi, ẹrú Ọlọ́run lèmi o, mo sì ń jẹ́ ọmọ ẹ̀yà fójíṣẹ́ rẹ̀, wa ana Siddiqul akbar, èmi ni Siddiqu àkọ́kọ́, Siddiqu àgbà. Ó ní la yaqulu abàdí illa kadhab, ẹnìkan ò tún wá ní pèrè ẹ̀ ní Siddiqu àgbà lẹ́yìn tèmi, kó pèrè ó lè máa jẹ́ Siddiqu o, àmọ́ Siddiqu àgbà, ó ní illa kadhabun, àfi kẹ́ni yẹn jẹ́ bàbá ńlá òpùrọ́. Ó nítorí pé ní sallaytu qabla an-nas, mo ti ń kírun ṣáájú káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní kírun, bí sábọ̀ ìsìnínà, fódìdí ọdún 7 gbáko, gbogbo àwọn tẹ̀ ń wíwùn. So wá wo gbogbo ẹni tó bá wá jọmọ lẹ́yìn ànẹ́bì tó bá ti gbà fún ànẹ́bì, Siddiqu lòun náà níbi gbígba Ọlọ́run gbọ́ àtànẹ́bì. Ibẹ̀ yẹn mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí, wá jájọ lọ sínú Suratul Hadid aya 19. Ọlọ́run wá ní walladhina amanu billahi wa rusulihi, walladhina amanu billahi wa rusulihi ulaika humu siddiquna washuhada inda rabbihim lahum ajruhum wa nuruhum. Ó rí pé áyà yìí ni mo ló ń jọ, mo ń sọ yìí pé kìí ṣe kéèyàn gún sógun ló fi ń jẹ́ ṣẹ̀hídì. Tọ́lọ́lọ́ ní walladhina amanu, àwọn tí wọ́n gbàgbọ́ billahi, tí wọ́n gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, wa rusulihi, àtàwọn tí wọ́n gbà fáwọn òjíṣẹ́, àwọn tó ń gbà fún Ànábì, àwọn tó ń gbà fún Ìsá lójú ayé Ànábì Ìsá. Bí yẹn bá lóun gbà fún Ìsá lẹ́yìn Ànábì Ìsá, kìí sọmọ lẹ́yìn Ìsá o. Torí pé Ànábì Muhammad sallam huwa rasulun man adraka hayyan wa man yuladu ba'dahu, òun lòjíṣẹ́ tọ́lọ́run rán sáwọn tó bá láyé àtàwọn tí wọ́n bí lẹ́yìn rẹ̀. Ìsá ti parí iṣẹ́ rẹ̀, ó ti lọ. Ànábì lọ́lọ́run tó wá mú wá pé kó lọ jí. Musa pa bí yẹn bá ń jọmọ lẹ́yìn Musa, kò ó ti kò lè wọ́n lè bí ẹlẹ́yìn ànábì kò níwọ̀ ọmọ lẹ́yìn ànábì Musa. Lànábì fi ń sọ wípé kò sí ẹnìkan, ó ní la yasma'u bi ahadun, ẹnìkan ò ní gbọ́ mi, thumma lam yu'min bi, lẹ́yìn tó gbọ́ mi kò wá gbà mí gbọ́, lam yu'min bima ursiltu bi, kò gbà tí wọ́n fi rán mi gbọ́, ó ní illa kana min ashabin nar, illa kana min ashabin nar, àfi kó jọ́ ọmọ náà. Torí pé àwọn ànábì ti bẹ̀yẹn náà wọ́n ti sọ àwọn àsọ́lẹ̀ kalẹ̀ pé yá ti min ba'di ismuhu Ahmadu, ó wà ní Bíbélì náà pé àsọ́lẹ̀ yẹn ń bẹ ń bẹ, àsọ́lẹ̀ yẹn ń bẹ nínú Deuteronomy, àsọ́lẹ̀ yẹn náà ń bẹ nínú àwọn ìwé Jòhánù. I ló lò lọ́nà mẹ́jọ nígbà tí wọ́n tu wọn lólí spirit ni. Holy Spirit ń jẹ́ i? Ó ń sọ pé olùtùnú, ẹ̀mí òtítọ́, ìyẹn ló gbẹ́ pé òótọ́ ni ó máa sọ. Bíbélì ní kì yóò sọ tinú ara rẹ̀, ohunkóhun tí a bá fi sí ní ẹnu òun ni yóò máa wí. Ìyẹn ni pé kò ní sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu. Àwa mùsùlùmí gan, àwa kírètì ọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu, àwa sànẹ́bì donífẹ́ ẹnu lọ́dọ̀ àwọn ọ̀tá ìsìlá. Gbogbo ń tà nẹ́bì ewì la ló wí. Ó láwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wa rusulihi, tí wọ́n gbà fáwọn òjíṣẹ́ rẹ̀, bóyá àwọn tí wọ́n gbà fún Musa lójú ayé rẹ̀, àwọn tó gbà fún Isa lójú ayé rẹ̀, àwọn tó gbà fún Muhammad lójú ayé rẹ̀, tí wọ́n gbà fáwọn ànábì Ọlọ́ni. Ọlọ́ni ulaika, ó láwọn tá a wí ni ó umu siddiqun, siddiqun náà ni wọ́n. Ìyìn tí Àlí fi péré ẹ ní Siddiqul akibaru ni pé òun là kọ́kọ́ ẹni tó kọ́kọ́ gbàgbọ́. Ló fi ní hana Abdullahi wa akhu rasulihi wa ana Siddiqul akbar. Béèyàn bá pèrè ẹ̀ ní Siddiqu àgbà lẹ́yìn mi, ọ̀ọ̀ ẹnìyàn òpùrọ́ ni. So ó ní umu Siddiqu náà, irú wọn bá ní Siddiqu náà ni wọ́n, torí pé wọ́n gbà fọ́lọ́run, wọ́n gbà fójíṣẹ́ Ọlọ́run, wọ́n à pé Ọlọ́run nírọ́, wọn pànẹ́bì nírọ́. Ó ní wọ́n ṣúwàdá, irú wọn yẹn náà ní ṣúwàdá, àwọn ẹni rere inda rabbihim, lọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Àṣúwàdá, àwọn aṣojú, àwọn tọ́lọ́run rí, àwọn tọ́lọ́run mọ̀. Ṣúwàdá, ṣẹ̀hídùn ṣúwàdá, àwọn tí wọ́n gbà fọ́lọ́run. Ó ní inda rabbihim lahum ajruhum, lọ́dọ̀ Ọlọ́run ọba wọn, wọ́n ó gba ẹ̀san wọn, wọ́n ó sì rí mọ́lẹ̀ wọn. Àyà Kùránì lélẹ́yìí, bóun ẹ ó gbọ́, bóun ẹ ó gbà. Àwọn bàbá àgbà tá a bá láyé ńgbà tá a kéré, wọ́n ní bóun yín ẹ gbọ́ o, bóun yín ẹ gbà o, ìmọ̀ ṣáàkìrà wá ìmọ̀ kàfúrà. Àní bóun yín ẹ gbọ́ o, bóun yín ẹ bú mi, bóun yín ẹ ṣépè fún mi, ìmọ̀ ṣáàkìrà wá ìmọ̀ kàfúrà. Wọ́n tún máa dá wákà kan, wọ́n ní ta ìwé òsì ọ́, ta ìgbọ́ bù ṣe, agbọ́ má gbà lógun ohun tí ó jẹ́ ká, agbọ́ má gbà lógun ohun tí ó jẹ́ ká, ta ìwé òsì, ta ìgbọ́ bù ṣe, agbọ́ má gbà lógun ohun tí ó jẹ́ ká, agbọ́ má gbà lógun ohun tí ó jẹ́ ká, ta ìwé òsì ó, ta ìgbọ́ bù ṣe, agbọ́ má gbà lógun ohun tí ó jẹ́ ká o, agbọ́ má gbà lógun ohun tí ó jẹ́ ká. Ọlọ́mọdé á jẹ́ ká o. Ara àwọn nǹkan tá a ti dàrú nú ẹ̀sìn wa rèé, tó sì bùkátà ká tó gẹ́gẹ́ bọ́lọ̀ ń ti gbé nǹkan ẹ̀ kalẹ̀. Ó rí i pé àwọn àfóńtẹ̀fsírì gan wọ́n já mẹ́ yí pé alladhi jaha bis-sidqi wa saddaqa bihi, ìwọ náà lọ ká ó rí. Ọlọ́run má ṣe lé ìláwìí mọ́, má sì ṣe lágbọ́mọ́. La ilaha illallah Muhammad Rasulullah bí akila hawla wala quwwata illa billah. Ẹni tí ń wí kìí ṣe ẹni tó pé o, kìí ṣe ẹni ó mọ̀ o, kò sẹ́ni ó pé lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa náà ní máa ń sọ pé lillahi kullul kamal, lillahi kullul kamal. Ọlọ́run nìkan náà ní gbogbo pé ń bẹ fún. Ọlọ́run ò dẹ́ ẹnìkan tó pé tí ò lábùkù tí ò lábàhán. Ẹrú ẹlẹ́ṣẹ̀ lẹni tí ń wí, ẹrú ẹlẹ́ṣẹ̀ làwọn náà tá à ń gbọ́. Ọlọ́run kó yááfì mi, kó yááfì oníkálukú wa. Gbogbo bí a kù sí, àwọn tó wá bí táwọn á bú wa lórí Al-Qur'ani, Ọlọ́run bá wa yááfì àwọn náà. Àwọn tó wá bí táwọn ń sọ̀rọ̀ tí wọ́n pé ńgbà tó tí wọ́n bá ń kó ti Kùránì tó ń pè é nírọ́, astaghfirullah alazim, ìyẹn náà burú jáì. Ọlọ́run má jẹ́ káyé wa bàjẹ́, Ọlọ́run má jẹ́ káyé wa bàjẹ́, Ọlọ́run má jẹ́ káyé wa bàjẹ́, Ọlọ́run má jẹ́ káyé wa bàjẹ́. Kò ní dàrú fẹ́ni kankan wa o. Lọ́la la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallama, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ma sha Allahu la quwwata illa billah. Ẹ dákun, laqad ja'akum li ilafi fún bàbá wa láyége àti gbogbo àwọn àfáà wa pátápátá tí wọ́n ṣẹ́kù lórí ilẹ̀ pẹ̀, àlékún àláfíà, àlékún ìdẹ̀ra, Ọlọ́run bá wa ṣe fún wọn. Mo fẹ́ fi ẹjẹ́ fi yẹn gbé fóònù wa. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Wa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. إن شاء الله gbogbo ń tá fi gba ìpè láàrin ìṣẹ́jú 10 tàbí ìṣẹ́jú 15 pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kò sí ní jù bẹ́ẹ̀ lọ. Al-Imamu Abdul Fattah Zakaria, ọlọ́njárí yín pẹ́ o. Bàbá mi, number to call 081, àwa tá a bá lè bá wa táàgẹ̀, bá wa táàgẹ̀, torí pé ó lè lóhùn òrí. So 08130509835, 08130509854 or 09151953212, 09151953212. Kọ́lọ̀ kó ṣe dáadáa fún wa.
So bàbá mi Adégbìtẹ́, bàbá Albarka, ọlọ́mọba aṣíjú àánú òyìn kó bá mi ṣe dáadáa fún yín. Bákan náà bàbá wa Almaruf Gbọ́lágadé, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Bàbá mi bàbá dáadáa ẹnjìnìá Odùọlá, ọlọ́mọba mi ṣíjú Abdulhakeem Muradeyo Ibrahim Badejo, ọlọ́mọba mi ṣíjú àánú òyìn, ọláyín ọlọ́njọ́ máa pọ̀ sí, ọlọ́ndá wa náà lọ́lá kó ṣíjú àánú wa. Bàbá mi Aládé Bákàrí, ọlọ́mọba mi ṣíjú àánú òyìn. Ìyá wa Riskat Oyewumi, ọlọ́mọdá yín dára yín kó bá wa ṣíjú àánú òyìn, kọ́lọ̀ wọlé àfẹ́tẹ́ ní sí babaláyége, ọ̀rọ̀ yín ò ní dàrú, ẹ̀yin náà ò ní kábàámọ̀ lọ́la la ilaha illa. Níbẹ̀ yẹn náà ẹ bá wa ṣe làkọ́jú jákùn lè yìí láfùkà fún ìyá wa Ummul Markas, ìyá wa tí wọ́n jẹ́ olórí bàbá Abdul Markas, tí wọ́n ń ṣe ìdúpẹ́ ọjọ́ ìbí lónìí. Ọlọ́run bá jẹ́ kán gùn lẹ́mìí, Ọlọ́run jọ́ gùn lẹ́mìí, Ọlọ́run jọ́ gùn lẹ́mìí, Ọlọ́run mọ̀jọ́ mọ̀ nira, Ọlọ́run mọ̀jọ́ mọ̀ nira, Ọlọ́run mọ̀jọ́ mọ̀ nira, Ọlọ́run mọ̀jọ́ mọ̀ mọ̀ wá jẹ́ kí nira mọ̀ wọ́n, mọ̀ jẹ́ káwọn náà mọ̀ nira. Kọ́lọ́n wọlé adé dúró tí wọ́n dúró ti bàbá wa, Ọlọ́run bá wa dúró tàwọn náà, mọ̀ wá jẹ́ kọ́rọ̀ wọn já sásán lọ́la la ilaha illallah. Ẹ dákun ẹ bá mi ṣe laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Àwa ń sọ fún ìyá wa náà wípé we wish you many happy returns bi quwwatillahi wa hawlihi ya rabbal alamin innahu ala kulli shay'in qadir. Happy birthday, wish you long life and prosperity. Kọlọmbà àjò rí bẹ́ẹ̀, kọlọmbà àṣẹ dáadáa fún yín. Gbogbo ohun tí ọ̀tá bá rò lọ́kàn wọn sí yín náà ni ó máa jẹ́ tiwọn. So wákàtí máa dá fún yín náà ni pé má fọ̀tá aláyà balẹ̀ lórí ẹ̀yin nígbà kọ̀ọ̀kan, má fọ̀tá aláyà balẹ̀ lórí ẹ̀yin nígbà kọ̀ọ̀kan, èrò tọ́ta bá ń rò lórí ẹ̀yin kó sì máa bá wọn. Ọlọ́run dákun, Ọlọ́run tó ní wá aṣáàdì ọ́, gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi yín borí ọ̀tá pẹ̀lú ète wọn. Wákàtí mo ti wàláì, wákàtí mo dá fún màmá lé nìyẹn o, nígbà tí mo ń ṣàdúrà fún wọn, wákàtí mo dá nìyẹn pé Ọlọ́run tó ní wá àsádìyàn, gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi yín borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ọlọ́run tó ní wá àsádìyàn, gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi yín borí ọ̀tá pẹ̀lú èrò wọn. Ọlọ́run bàbá Láyége, Ọlọ́run bàbá Ọlọ́run tí ẹ ti borí ọ̀tá, torí ọ̀tá àwọn ọ̀tá yín ò ní nísinmi, torí pé ewé ojú omi kì í nísinmi, kò lè sísinmi fún wọn. Ẹ rí i pé wọn à nísinmi, àìnísinmi yẹn ló fi máa gbọ́ tẹ́lẹ̀mí wọn sọ pé Felix Nola nǹkan ti ṣe wọ́n lé wọn. Wọ́n bá ilẹ̀ ní fúnra nǹkan ti ṣe wọ́n. Ẹ rí i pé ariwo tí ó máa pa ẹlẹ́ni Felix Nola Felix, torí pé nǹkan ṣe wọ́n lé wọn, wọ́n ti gbé nǹkan lé lọ́wọ́, òun nǹkan ṣe lọ, wọ́n sì fúra. Èyí ó wà nọ́mà ni yóò yẹ pé tí ó máa sọ kiri nu ìyẹn tí bàbá yẹn sọ kọ́ lòun sọ, torí pé òun nọ́mà ń tún dá wákà yẹn, torí pé kò ní dùn mọ́wọ́ ọ̀tá pé Ọlọ́run tó ní wá àsádìyàn, gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi yín borí ọ̀tá pẹ̀lú ète wọn. Àwa náà já dá wákà yẹn padà sọ́dọ̀ ara wa pé Ọlọ́run tó ní wá àsádìyàn, gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ọlọ́run fi wá borí ọ̀tá o, fi mí borí ọ̀tá pẹ̀lú ète wọn lọ́la la ilaha illallah. Bàbá wa Ají Sa'idu Kakawa Jamaliddin Abubakar, mo ṣàdúrà fún yín. Alhaji Labaika the Christ Alaba Jamiu Adégúnwà, àpàdà sí igbó, àpàdà sí ìgbà, ọlọ́mọdé ọba o. Báwọn kí ọ̀tá ti sáré tó, báwọn kan ti pẹ̀tẹ̀pẹ̀rẹ̀ tó, ọlọ́mọdé ó ṣẹ lórí ẹ̀, ọlọ́mọ bá wa gbé ga lọ́la la ilaha illallah. Kọ́lọ̀ wọn láàrú ẹ̀mí tó ní lórí tọ́lọ́mù tànẹ́bì náà ni lẹ́sẹ̀ máa ń rí ṣe sí ẹ̀ tó fi máa ń tara. Kọ́lọ̀ bá wa gbé ga, kó sì bá wa gbé ìjẹ́rí ọ̀tá. Kọ́lọ̀ wọn wọlé abẹ́ kó ṣàánú àwa náà lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Fàwa náà borí ọ̀tá o, fáwa náà níṣẹ́gun o lọ́la la ilaha illallah. Kọ́lọ̀ bá wa jó rí bẹ́ẹ̀, kó sì bá wa jó ṣe bẹ́ẹ̀. Bákan náà wá ṣàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa náà, ọlọ́mọ fàbúrú ṣe yín o. Àfàwà Jamali Abubakar, àfàwà Labaika Idris, ọlọ́mọ bá mi ṣíjú àánú wọ̀nyí náà, má jẹ́ kọ́rọ̀ tí yín náà dàrú, má jẹ́ kí tiwa náà dàrú. Ajá Basira Rẹ̀mílẹ́kún, ajá Abíkẹ́rímí, ajá Basira Kànjí Àwésù, Abdulfatai Ajimuftah Owisu, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah, Ọlọ́run bá àjọ ṣe bẹ́ẹ̀. Ẹja ló ní Búdì Munas, Àdìsá Innocent, Abdulrasheed orí olówó, Ọlọ́run bá ṣíjú àánú gbogbo yín. Ọlásùnkànmí Yusuf àti ọmọ ìyá mi Taofik Kọ́lápọ̀, Ọlọ́run bá mi ṣíjú àánú yín kó bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ. Abdulrasaq Abdulsalam, Ọlọ́run má padà lẹ́yìn yín. Bàbá mi Usman aṣáájú, iwájú náà lẹ́ẹ̀ma wà ẹ̀ ní padà sẹ́yìn. Bákan náà bróda mi Rasul Oníbùdó, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ yín dàrú, kó ṣe dáadáa fún wa o. Bákan náà alájà mi Ajá Yétúndé Kẹfílà olóyè, Ọlọ́run bá mi ṣíjú àánú òyìn kó bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ. Gbogbo ń tẹ́ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá amúlé yín lọ́wọ́. Bákan náà olólùfẹ́ bàbá Lágége Ali Oyè, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Prince Aláwò Mofak, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ogunlákin Jẹ̀mí Kamil àfa dáadáa, Ọlọ́run níjó bàjẹ́. Àfọwọ́bàkútì, Ọlọ́run dákun bá mi ṣíjú àánú wò yín. Àyìnà Adésànyà, ọ̀rọ̀ tiẹ̀ náà ní dàrú. Ọlásùnkànmí Yusuf, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Taofik Rasheed, Ọlọ́run fi yín ṣe kòńgẹ́ orí lọ́lá la ilaha illallah. Ìmáàmù Ṣàwó, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín lọ́lá la ilaha illallah. Bákan náà Asking True Way, Ọlọ́run dákun bá mi ṣe dáadáa fún yín o. Come to Islam, ọ̀rọ̀ tí yín náà ní dàrú o. Ṣọ́yè Díkìrò Adéwálé, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah. Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ fẹ́ni kankan wa lọ́lá agbára Ọlọ́run àti jẹ́ kan ṣo Ọlọ́run, kọlọ̀mbá ajó rí bẹ́ẹ̀. Bákan náà àfáwà Yusuf Afọlábí, Ọlọ́run ní fi yín lẹ̀. Aṣáájú Ọlálékan Kọ́sìm, Ọlọ́run bá wa jẹ́ ẹ máa wà ń wájú mọ́ ìdá yín padà sẹ́yìn. Abdulrasaq Kẹ́hìndé, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Bákan náà Taofik Abdulrasheed, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ọlá rẹ, ọ̀rọ̀ tiẹ̀ náà ní dàrú. Yomaiti, ọ̀rọ̀ tiẹ̀ náà ní dàrú. Kọlọ̀mbá wa jó rí bá a ti ń wí àti bá a ti ń wí. Ajiwa Sanusi, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà, Ọlọ́run bá wa jó rí bẹ́ẹ̀. Olú ọmọ olówó ya Abdulrasaq, Ọlọ́run dákun jẹ́ kó wó wọnú ọ̀rọ̀ ẹ̀, torí pé Rasaku ni Ọlọ́run òní máa bóyá láṣìírí. Ọlọ́run má jẹ́ káṣírí tiẹ̀ náà tún, má jẹ́ kí tiwa náà tú láéláé. Bákan ní àfa wa Abdulaziz Abdulkarim, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Madrasat Alima Halfa, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà lọ́la la ilaha illallah. Ismail Ọlátúnjí Mutalib, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Abdulwasin Sanusi, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú o. Himama Abdulhakeem, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín kó bá mi ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Wabillahi ha neutral haba, Ọlọ́run dákun má jẹ́ ṣí àjò ṣe fáwọn èèyàn, má sì jẹ́ tí ó dàtà èyí tọ́lọ́run ti parí ní kọ́lọ́ máa bá a gbé wá sọ́dọ̀ yín. Bákan náà Madrasat Allahul Wahid, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà lọ́la la ilaha illallah. Ismail Ọlátúnjí, ọ̀rọ̀ yín ò ní dàrú. Hakeem Mahmood, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Al-Imam Seriki Abiola, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú lọ́la la ilaha illallah. Fataya Akala, mo ṣàdúrà fẹ́yìn náà, kọ́lọ̀ ń jẹ́ kádùn oníkálukú wa gbà. Gbogbo ẹni tó ń ròyìn pé ó yẹ kó ṣàdúrà fún mi, ó yẹ kó ṣàdúrà fún mi, ó yẹ kó dárúkọ mi, Ọlọ́run mú kọ yín o. Ó máa ń tẹ́ ń fẹ́, ó máa ń tẹ́ ń béèrè, ó sì máa ju yín lọ. Ọlọ́run máa wàá dẹ́nì kankan wá jókòó, má fi nira kàn wá lọ́la la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí àárẹ̀, Ọlọ́run dákun bá wa wò wọ́n sàn. Àwọn tó wà ń lé ìwòsàn, Ọlọ́run bá wa tú wọn lẹ̀. Ọlọ́run tó kù díẹ̀ fún, Ọlọ́run bá wa tún ayé wọn ṣe. Àwọn tó wà ń lọ òyìnbó tí wọ́n wá ìgbélu, Olúwa Ọlọ́run dákun bá wa fi ta wọ́n lọ́rẹ, kó bá wa fi ṣàánú wọn. Àwọn tí wọ́n wà ń bẹ̀ náà, àìtó ní Nàìjíríà ló gbé wọn lọ. Ọlọ́run dákun mọ́jọ wọn bá kò tó wálé lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Gbogbo ẹni tọ́lọ́run fi ń dun ẹbí wọn nú lọ́wọ́lọ́wọ́ tán wà ní diaspora, Ọlọ́run má fi wọ́n pa àwọn ẹbí wọn lẹ́kún lọ́la la ilaha illallah. Ọlọ́run jọ wọn ráyè wọn ṣe, Ọlọ́run jẹ́ kó dáa fún wọn, Ọlọ́run kó tún dáa fún wọn yà yín. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá wa ṣe lọ́la agbára Ọlọ́run àtijẹ́ kan ṣo Ọlọ́run. Kọ́lọ́run wọlé agbára wọ Ọlọ́run ká láti ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè bí ọ́. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn o lọ́la agbára rẹ̀ àtijẹ́ kan ṣo rẹ̀. Àwọn tó ti wá ní, Ọlọ́run dákun má gbà á lọ́wọ́ wọn, Ọlọ́run má gbà á lọ́wọ́ wọn, Ọlọ́run má gbà á lọ́wọ́ wọn. Gbogbo ẹni tó ti dáa fún lọ́hùn, àìní dáa má jẹ́ wọnú ọ̀rọ̀ wọn. Ẹni tí ń sáré kó lè dá, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn lọ́la la ilaha illallah Muhammad Rasul. Gbogbo àwọn tó wá wà ń bẹ̀ tí wọ́n àti rí bí yà sí, tí wọ́n ń wáṣẹ́, Ọlọ́run bá wa fún wọn níṣẹ́. Àwa táwọn wá gbéga, Ọlọ́run fún wa lágbéga. Àwa táwọn wọ́ ọmọ, Ọlọ́run dákun ọmọ fún wa lọ́mọ, má fún wa nígbà jẹ́ ń sinmi. Máa là ní o, máa là ní o. Àwọn àgbàlagbà Ọpẹ́yẹmí Bankole, musadua fẹ́yìn náà, ọ̀rọ̀ yìí ò ní dàrú o. Nígbà táwa ń kékeré, wọn máa dá wákà kan. Abdulrasaq Kẹ́hìndé Ibrahim, musadua fẹ́yìn náà, wọ́n á ní fún wa lọ́mọ ọmọ ìdùnnú, a ò fẹ́ gbà jẹ́ ń sinmi. Fún wa lọ́mọ ọmọ ìdùnnú, àwa ò fẹ́ gbà jẹ́ ń sinmi.
Àwọn ọmọ gbàjẹ́ ń sinmi lórí social media táwọn láwọn ń sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n mọ̀ gbàjẹ́ ń sinmi ni wọ́n, torí pé inú àwọn tí wọ́n bí wọn gan ò lè dùn sí tí wọ́n ń ṣe. Ọlọ́run ó ṣe mí nígbàjẹ́ ń sinmi, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ o. Kódà nínú ẹbí mi bí mo ti kéré tó yìí, wọ́n bá fẹ́ ṣe nǹkan bẹ̀ bí wọ́n àbá rí mi wọ́n dá dúró. Wọ́n lè dúró de pẹ̀lú wèrè tí wọ́n ń ṣe lórí social media yìí, wọ́n lè dá ọ̀rọ̀ dúró de wọ́n lé yìí. Ẹ́ Tọ́hìb Ọlájídé, ọ̀rọ̀ yìí ò ní dàrú o. Tó o bá tí o lówó, o tún lọ́rọ̀ rí lẹ́nu, ò rí ẹ, o tún bá wọn jà torí pé ṣòkòtò ẹ̀yàn ò wá ṣe yẹn bíi níkà láyé ṣe pé yà jẹ́ ẹ́.
What about sunrise?
Naam, salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam. Ah, bàbá dáadáa, bàbá Abdul Wahab tí ń bá ṣe mistake.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Ó ti pẹ́ díẹ̀ o.
Àtòkè.
Alhamdulillah, láti lu Kòròdú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àwọn ìlànà ọlọ́ba ṣe dáadáa fún yín.
Ó ti pẹ́ tẹ́ ti pè sórí ètò díẹ̀.
Ìmọ̀ yóò ní jọba.
Ọlọ́run ó jẹ́ ó dá bàbá.
Èmi náà mo pè ní pèmí tí mo ní láti náà násọ́rọ̀ àtà.
Naam, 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 bẹ́ẹ̀ni, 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 ẹ sọ bẹ́ẹ̀.
Ètò náà.
Alhamdulillah bàbá.
Sẹ́yìn èrò ní ẹ̀jẹ̀ tó ti yé ní sẹ́yìn àwọn tí wọ́n ń pera wọn ní sàlàfíà yẹn. Tá a bá ní ká wo nínú èsì wọn, yẹ̀wù sí ẹrù ni wọ́n. Ọ̀rọ̀ wọn náà gbogbo ọ̀rọ̀ wọn ṣe sí wọn, ìwà sí wọn yàtọ̀ sí ìyàwó bí.
Yẹ̀húdí, ọ̀rọ̀ Yẹ̀húdí náà ni. Kódà ìgbàgbọ́ wọn,
Ó yẹ pé àwọn ìyẹ̀wù bí ni tí wọ́n ti ṣe sọ fún ọ pé wọ́n ti kó sí wọn lọ́pọlọ pé Jésù náà ló lúwa.
Yẹ̀húdí náà ni. Bẹ́ẹ̀ni.
Kò sí ń pẹ́ ètò yìí ó lè tó ìjọ ọkọ rẹ̀ yẹn kúrò. Àyàfi ẹni tó náà bá mọ̀ ọmọ ìfẹ́ ti àwọn fẹ́.
Naam.
Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ rárá kò sí bẹ́ẹ̀ ṣe lè kó kí àwọn Kùránì tó fún wọn.
Àníwọ̀n gba Kùránì gbọ́ rárá bàbá.
Àwọn irọ́ tí wọ́n ti kó sí wọn lọ́pọlọ náà ni ó sì wà ní ẹ̀mí wọn.
Bàbá kí.
Nígbà tó ti lè fẹ́ lọ fún fẹ́ máa mú ìjà wá nínú sí àwọn àfa wọn. Nígbà tí wọ́n sọ pé ní àfa ìlú kẹ̀sìrì náà, òun náà gba àdìsí yẹn wọlé. Tó yẹ kí wọ́n tún wọn wàdáàtì pẹ̀lú yẹn. Nígbà táwọn náà ní bíbí kẹ̀sìrì.
Bàbá wọn máa dá òtò torí pé ó bá wọn lójijì, wọn ká tẹ́lẹ̀.
Kùránì náà lè tó wà tó ṣẹ̀rí ẹ̀ lóríṣiríṣi.
Bàbá ẹ gbọ́ wọn yé, wọn èé ka tíra. Tíra Búnú Sàìmẹ́ni ni wọ́n ń kà.
Ìyẹn ti ìfẹ́ a ti mọ̀ wọ́n ti pẹ́ wọ́n.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ó ṣẹ̀ṣẹ̀ lọ wá tán bá wá rí ni wọ́n wá máa dààmú. Èmi ò tiẹ̀ tí ì ní rí akàn bẹ́ẹ̀ ta ni.
Bèbí náà ló dùn wọ́n lórí ọ̀rọ̀ bàbá Lágbègbè tí wọ́n ní bàbá gbé sí àpamọ́ sábẹ́ tébù.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tẹ̀ sọ pé ní tó bá fẹ́ kó kéwú pé máa bọ̀ wá sákéjà á pọ̀ ẹ́.
Àwọn kẹfẹ́ ṣe bí àfà.
Tó bọ̀ sábẹ́. Àwọn òní máa ṣe wàhálà sẹ́yìn ó kàn tó tí àjẹsẹ́ sí yìí ìyẹn táwọn wá sọ pé ìjà ti kiri fún yín tẹ̀sán lọ síbẹ̀ tó kò ní jẹ́ pé ẹ tó lékún nímọ̀ ẹ̀yin náà lọ́ máa wá.
Èmi mọ̀ọ́mọ̀ ń sọ péèjì fún wọn ni tí wọ́n máa ní tíra àwọn ṣíà ni.
Wọn ò mọ̀ níyẹn sọ mọ́, èbí tí a ti jáde, ó sì tó mú wá nínú síra àpá wọn.
Àfà àtọ́lé ọlọ́pàá wa ṣe dáadáa fáfà.
Tó òun ò sì rí wọn pamọ́.
Ọlọ́run kò ṣíjú àánú wò wá.
Àbá kábíyèsí yẹn nìkan ló dùn mí fún jù. Torí ó jẹ́
Bàbá ẹ rántí pé mo ti sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́.
ká mọ̀ pé kò àbá yẹn kéré jọjọ wàhálà.
Nígbà tó ń jọ́ tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó jẹ́ pé mùdírù ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ láti máa fi ta yín.
Ìmọ̀ rẹ̀ tó ń jọjọ wàhálà wàhálà.
Tẹ́ ẹ bá rántí ńjọ́ náà mo sọ fún mo ní mo tẹ́ bá rántí ńgbà tí mo ní nọ́ọ̀kísùlẹ̀ àdàbí pé kìí ṣe kámìl, ṣé ó wá ó kò wá jẹ́ nọ́ọ̀kísù báyìí?
Wàhálà ó sọ̀rọ̀ ni wà.
Báwo ló ṣe fẹ́ ṣe lálìkì àmà tí ò bá gba ṣíà? Toró pé wà lọ́ọ̀hì
Wàhálà sọ̀rọ̀. Ìwọ ló dùn kọ́kọ́ challenge ìmọ̀mù tí a bá tẹ́lẹ̀ àpò.
pé tó bá lè fún un ní àdísù kan tó sọ yí pé Àlí kó
Kódà ṣe bẹ̀rù ìbù.
ó ní wàláhì òun àtàwọn fámílì òun àwọn ó gba ṣíà, àwọn sì máa ṣe. Ó yẹ káfà àti kódà ó yẹ káwọn ṣíà ti wẹ́kọ̀mù àfà, wọ́n máa ṣe celebration ńlá,
Láti sọ ẹ bá ti ṣe bẹ́yà fún.
kan wẹ́kọ̀mù àfà pẹ̀lú patí tó gidi.
Àti lálejò látọ̀ àti ní Kámílù àlẹ́ àdàbí.
Tó wá di ká nílò àdìsíyà.
Ṣe yóò wá di Kámílù ṣìín. Tí òun fúnra ẹ̀ ló sọ, ó ló wà láì òun ó di ṣíà pẹ̀lú àwọn fámílì òun, ó sì ti di ṣíà lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìbúra yẹn sà. Àní pẹ̀lú bàbá pẹ̀lú ìbúra yẹn sà, ó ti di ṣíà already.
Nǹkan ìnáwó ni a máa ń lò níyà.
Ìyín wò sì yọ kú ònú àdàbí, yóò máa jẹ́ Kámílù àdàbí yú àṣìíyù kò lé Kámílù àdàbí àṣìíyù, torí òun ló sọ pé tán bá fún òun lẹ́rìí, wallahi alladhi la ilaha ghayruhu, òun gba ṣíà pẹ̀lú àwọn ẹbí mu automatically lọ́dọ̀ ọba tó ní ó ti di ṣíà. Afáàtọ́lé á sì ní àníkẹ́ bọ́ta ẹ máa ṣe nu yàrá yín. Bàbá ọlọ́run á ṣàlékún dáadáa. Àwọn wáyé àkùn ẹ ṣé bàbá, jazakumullahu khair, kò ní bàjẹ́. Assalamu alaikum. Naam. Alhamdulillah, ọlọ́run jẹ́ àgbádùn ara wa pẹ́. Kọlù yẹn ti jẹ́ ẹ̀dákun ẹni tó ń pè yẹn kó pè padà ká fi ṣe last call, kọ́lọ̀ kó ṣe dáadáa fún wa. Bàbá wa aṣáájú Usman, ọlọ́run níjó bàjẹ́ o. Ẹ kú àníyàn dáadáa pẹ̀lú wa, ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Àfáà mi kan náà ni wọ́n ń lecture ní lẹ́yìn ní kọ́lẹ́jì kan lẹ́ Haúsá, ní ọ̀ràn tí ó kọ́ wọn, ọlọ́run bá mi ṣe dáadáa. Gbogbo àni wọ́n máa ń sábà pè mí ṣàdúrà fún mi, dókítà ni wọ́n. Salamu alaikum wa rahmatullah. Naam, bàbá dáadáa, ọlọ́run níjó bàjẹ́ o. Naam, àtẹ̀yìn náà, àmì o, àmì o. Akàndé Bọ́lájí, ọlọ́run níjó bàjẹ́ o. Naam, alhamdulillah, alhamdulillah. Àmì o, àmì o, àmì o, bàbá dáadáa.
Ọmọ tí wọ́n wá bí Ọlọ́run jẹ́ wọ́n ju bàbá láti.
Àmì, àmì.
Ọlọ́run àlùbáríkà ṣe kára wọn.
Àmì, àmì,
Ọlọ́run àlùbáríkà ṣe.
Àmì.
Àmín. Ọlọ́run àlùbáríkà bàbá wa àlùbáríkà tó wà.
Àmì.
Gbogbo àpapọ̀ àwọn ẹni rí Ọlọ́run wọn lábí yàn ṣe dúró tó torí gbogbo lójú obìnrin tó lè dúró.
Bẹ́ẹ̀ni, kódà wọ́n jẹ wá, wọ́n bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kódà wọ́n jẹ wá ń gbèsè àdúrà, wọ́n jẹ wá ń gbèsè àdúrà tá a gbọ́dọ̀ máa ṣe lójoojúmọ́. Alhamdulillah.
Màmá gan púpọ̀, adúpẹ́ fún wọn.
Alhamdulillah, alhamdulillah. Kódà èmi ti dídí ṣàdúrà fún wọn lénìí, mo ti jókòó àdúrà fún wọn, kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn, torí pé àdúrà bàbá, àdúrà ojoojúmọ́ lè yé o.
Èmi máa ń kà fún ìkejì Sanyẹ̀rì ní ṣe fíìmù. So torí pé tẹ bá wo bó ṣe máa ń yàn lọ́jọ́ tọ́lọ́ ń dá ìdí, kò sí Ọlọ́run ò dàrú rẹ̀ ńgbà náà. Ọjọ́ tọ́lọ́ ń dá ìdí kò tí ì dàrú rẹ̀ ńgbà náà. Kò mọ̀ ẹni tí ò ní ládàjú, wọ́n dẹ̀ máa pe àdàbò mọ́ra wọn, wọn ò ní kò ní.
Ẹ wo bí òun tí ò ní ẹni kẹ́ ẹ lọ mọ́.
Ẹ ẹ mo sọ ó ní.
Ẹ mọ̀ pé ẹlòmíì gbólóhùn tẹ lò yẹn, ẹ̀wọ̀n kan ẹlòmíì ṣe ló máa ń ṣọ́ tó fẹ́ ṣìgbọ́. Ṣe ló máa ń ṣọ́ tó fẹ́ ṣìgbọ́, ó máa ń tẹ́ gbà lérò, yóò wá máa ṣọ́ ń tẹ́ ẹ sọ yẹn láti rí ibì kan mú dání.
Ẹ mọ̀ pé àwọn èèyàn wọ́n máa translate nǹkan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wá rí òun ńlá ń sọ pé ó máa ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Kútúbí ni. Kútúbí tó sọ fún ìtàlẹ́ gbogbo àwọn fàlásífà, gbogbo àwọn dàkátìrà.
Bàbá ẹ máa wo tí.
Àwọn àfáwà yìí láì lásán ló jáde sí Kútúbí, Kútúbí ń kọ́ sí fóònù rẹ̀.
Ẹ má da.
Tó ẹ ti mọ̀ wípé nínú mọ́ní àjì wọn ni kí ẹ máa pa irọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ máa fabricate irọ́, nǹkan tí ò ṣẹlẹ̀ tó wọ́n pọ̀ báyẹn. Nǹkan tó tí ò ṣẹlẹ̀ láì wọ́n Ẹgbẹ́ ìkànnì wọn ló ń ṣe yàkàtú bàkà onílé ọ̀dọ̀ mi tó ń sọ nígbà náà pé ẹgbẹ́ òun lòun fi wà Mẹ́kà báyìí tí wọ́n fi ń yàn mọ́lẹ̀ tí wọ́n ń lẹ̀ lóko.
Àwọn ni wọ́n ní.
A sì sọ fún yín pé kó mú kó sọ fún wa déètì ọdún náà. Tó wọ́n ṣe nǹkan tó tó bá nínú ní Mẹ́kà tó jẹ́ nǹkan tí ẹ tí wọ́n Yìí pé ìdájọ́ Islam ni, ṣùgbọ́n àlè rí traces ẹ̀, ìwọ nìkan ló wá mọ̀. O ní classmate tó ní tó lè ṣe bá kọ̀ pé o a ní ó sọ ọdún náà. Ara fabricated irọ́ tó máa pààyè yẹn, wọ́n máa pààyè báyìí, wọ́n máa parọ́ báwọn ti dẹ̀rẹ̀ tó gbé wọn mọ nǹkan kan, irọ́ lásán. Yorùbá lè tó nínú mọ́ni àjù wọn ni ẹ tí ò bá dá wọn mọ̀, ó kàn ẹni yẹn kàn wí táìmù rẹ̀ ni. Torí pé nǹkan tí wọ́n lè pé foundation ìgbésí ayé wọn lé lórí irọ́ ni, wọ́n á hun ni. Wọ́n láì tó máa hun kankan ẹgbẹ́ wọn máa hun ni àwọn ní kíní kan, àwọn ẹlẹ́bọ̀ ó la rí àwọn ará tí wọ́n lọ sí àsàlátù àmọ́ni ara àwọn tó ń sọ bá sọ̀rọ̀ tó
Tí wọ́n níbi díẹ̀ làṣàlátù.
Bídíà ni wàkúrì bídíà ti dọ̀làlà.
Ó ti di pé Ọlọ́run ní yá ayú alladhina amanu sallu alayhi wa sallimu taslima báyìí o.
Wọ́n wá pákéjì.
Kódà àwọn gan ti da lásàlátù, ó ti di pé sallu alayhi wa sallimu taslima.
Ẹ mọ̀ pé dọ́là tí wọ́n Nàìjíríà.
Ọlọ́run á ṣàánú bàbá mi. Wo ọlọ́mọ fi jẹ wá síbi tó nira.
Wọ́n lù lọ rí.
So Ọlọ́run á ṣàánú bàbá, jazakumullahu khairan, ẹ ṣé gan. Náà a máa fi eléyìí ṣe lọ, Ọlọ́run ò ní ṣe eléyìí láṣẹ máa fẹ́ nìkan kan insha Allahu ta'ala. Àwa tí àjọ Adéọlá Babátúndé Adékọ́lá, mo ṣàdúrà fẹ́yìn náà, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ yín dàrú o, kọ́rọ̀ jẹ́ kádùá tí yín náà gbà o, la ilaha illallah. Àtúnfàsìkò yín rán wa létí, a ti bẹ̀rẹ̀ àdúrà kan tó já sí pé ìjókòó àdúrà tààràtààrà ni, kò sílù kò sórin, àdúrà ṣáńgílítì ní gbogbo jímọ̀ tó bá ń gbẹ̀yìn sí ìkángun oṣù. So láti máa fi jẹ́ kó máa jẹ́ ìta àfijọ́ máa kóra wa papọ̀, àmọ́ yóò máa jẹ́ aago 12 sí aago 3. Kódà àtúnṣètò débi pé yóò máa ní sàárà nínú tí yóò máa jẹ́ jíjẹ mímu. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á bẹ̀rẹ̀ ní jímọ̀ tí tó ń bọ̀ yìí, aago 3, aago 12 títí di aago 3 lóru, kìí ṣe ní ọ̀sán o, tí ó ṣe yóò wá, ìyẹn tí wá ń jẹ́ láàárọ̀ nìyẹn. Èyí a ti fẹ́ bẹ̀rẹ̀ kọ́lọ̀ ń dákun, torí pé oníkálukú wa, ọ̀pọ̀lọpọ̀ wa náà lájọ máa ń parí alukur'an lọ́sẹ̀ẹ̀sẹ̀ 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 bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa, kọ́lọ̀ ń bá wa ṣàánú wọn. A gbọ́dọ̀ ní nǹkan kan tá a gbọ́dọ̀ fi kíìpù wọn tí Ọlọ́run táwọn ní máa lọ, táwọn ní máa káàkiri, máa lọ káàkiri, kò ní jẹ́ pé a kàn máa àjọ máa ṣe. So gbogbo àwa tá a bá wà nítòsí, ìyàwó, ọmọ, ká dẹ̀ gbìyànjú èyí tá a fẹ́ máa wọ̀ nínú aṣọ kó jẹ́ aṣọ tó mọ́ láti fi bọ́lọ̀ ń sọ̀rọ̀, pàápàá èyí tó fi ń dà jù, tó fi ń dà jù náà láṣọ funfun, torí ìtọ́lọ̀ ń fẹ́ràn púpọ̀ jù náà nínú aṣọ náà nìyẹn. Gbogbo aṣọ náà ló fẹ́ràn, àmọ́ ó bu ọlá fún yẹn púpọ̀. So kọ́lọ̀ ń bá wa ṣe dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́. Ẹ rí i pé òun náà là ń lò ní Maka tá a bá gbé haram, so tá a bá sì tún sin òkú mùsùlùmí náà, òun là á lò. Kì í ṣe pé wọ́n lè lò mí o, kódà wọ́n lè lo aṣọ pupa, torí pé aláìlála kọ́ ló ní, Ọlọ́run ló dá aṣọ pupa o. Kódà wọ́n lè lo aṣọ dúdú, torí èṣù kọ́ ló ní, Ọlọ́run ló dá. So kò ayílála ò láṣọ, èṣù ò láṣọ, Ọlọ́run ló ní aṣọ, òun ló dá fún wa. Gbogbo ohun tó dá yẹn ti wá ní. So kọ́lọ́run kó ṣe dáadáa fún oníkálukú wa, kó ràn wá lọ́wọ́. Ọlọ́run dákun mọ́ ṣeré ìláṣẹ mọ́, kọ́lọ́run gbàdúrà oníkálukú wa. La ilaha illallah Muhammad rasul. Àwọn tí wọ́n ń wáyàwó, bá wa fún wọn yẹ̀wò àlùbáríkà. Àwọn tí wọ́n ń wọ́kọ, bá wa fún wọn lọ́kọ àlùbáríkà. Má jẹ́ àṣìléyà, má jẹ́ àṣìlẹ̀tẹ̀, má jẹ́ àmọ́fò, má jẹ́ àpòfò, má jẹ́ àròfò, má jẹ́ àgúnlẹ̀ sí ibùté òfò. La ilaha illallah. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وإلى اللقاء. Ọlọ́run jẹ́ á pàdé dáadáa nígbà míì.